Èyí tí Esabod ṣẹ̀ṣẹ̀ ń wá fídíò Ìyábọ̀ tí mo ṣe yẹn, ó wà nínú page mi o. Ó ti yẹ, ó wà ní gbogbo fídíò, ó wà ní gbogbo page mi. Lọ síbẹ̀ o. Ṣé kò yẹ ń sìn? Because tí mi bá tẹ̀lé Lizzy, mi lè ṣe show fún Ìyábọ̀ o. Mi ní rò bí a mo lè ṣe show fún Ìyábọ̀ tí mi bá mọ Lizzy rè. Tí ìwọ lórí burúkú yìí dẹ̀ ni mọ̀mọ́ òṣì yìí, awálé ayé má ṣe rere yìí, tí kò láyọ̀ lórí ọmọ yìí. Òun ni ó gbé Lizzy wá o, tó gbowó lọ́wọ́ Lizzy, ó gbé Lizzy wá bá wa ni o. Mo lè play gbogbo voice note yẹn. Ìwọ ló pè mí o, ló pe P&P, ló pe, ló ṣàwájọ pátápátá ká wá gbìjà Lizzy, láì mọ̀ pé aláyé bàjẹ́. Eyín tó léyín lẹ́nu, tó léyín kankan lẹ́nu, tí gbogbo eyín ti tán lẹ́nu ẹ̀, tó jẹ́ pé ìwọ yìí náà ló tún ba ilé ayé Lizzy jẹ́. Òrí ọlọ́wọ́ jóná gbogbo sí ayé ẹ bó ṣe ìwọ náà wò gbèsè ayé ẹ pẹ̀lú gbogbo owó tó sọ pé ó ní. Mọ́mọ́ mọ́mọ́ onídọ̀tí, gbogbo sí wo tí ẹ wo bó ṣe rí. Ṣé bí àwọn èèyàn ṣe máa ń rí ló ṣe rí yìí? Tí ìwọ náà tí ẹ wò, ṣé ojú èèyàn? Ṣé ojú èèyàn? Ìwọ náà wo bó ṣe rí. Wàá wá wá sórí social media, wàá wá bú àwọn tó jù yá ẹ lọ, tó da jù yá ẹ lọ, wàá máa bú wọn. Ìwọ tó jẹ èèyàn, ó yàtọ̀ sí monkey, ó yàtọ̀ sí gorilla. Tó bá gbé gorilla sẹ́gbẹ̀ẹ́, tó gbé ẹ sẹ́gbẹ̀ẹ́ gorilla, ẹ̀sà monkey, tó bá gbé gorilla sẹ́gbẹ̀ẹ́, tó gbé ẹ sẹ́gbẹ̀ẹ́ gorilla, ó yàtọ̀ sí. Wàá máa sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàṣàkà. Ó lọ ṣí ẹ̀dẹ̀kẹ̀rẹ́. Kò sí kankan tó ń bọ́ nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí. Ta ló ń bọ́ nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí? Tó bá ń sọ̀rọ̀ sáwọn èèyàn, mọ́mọ́ wojú ìṣe yálàyà ò tó bẹ́ẹ̀. Ọlọ́run, yálàyà ìkéré gan. Ṣé kò yẹ ń sìn? Ó rí pé ò lè máa sọ gbogbo ẹ wá bá mi lọ ṣá, ẹ wá lọ bá mi ṣá, tó bá àwọn tó fẹ́ wọ́n mọ́nú wàhálà ayérayé tí wọ́n wà. Ṣé kò yẹ ń sìn? Ògbésí ayé ẹ̀ ń sìn. Bó bá yí ẹ, ayé ò ta sánsán mọ́. Ìwọ lófo, ó ń wọ ẹni tó máa bóun ja ìjà wèrè. Kí ló kàn mí? Tí bá ti rẹ́ni tí mo mọ̀ yí pé yes, ẹni yìí o, mo máa ń súnmọ́, ó dẹ̀ ń jà, tí mo dẹ̀ wàásù Ọlọ́run fún ẹ, tó dẹ̀ sọ pé tèṣù ló fẹ́ mú, ó dẹ̀ follow ìṣù tó fẹ́ follow. Èwo tèmi? Èwo ní tèmi? Tí bá rí pé ah, the only advice tí mo lè fún ẹni pé má jà o, má jà o, ìjà ọdọ́ lọ orúkọ ní sọ ni bọ̀ wèrè ẹ̀. Nǹkan tó fi ń jẹun lórí YouTube ní tó o bá jà, báwo ló yẹ fẹ́ hit? Báwo ni mọ̀mọ́ yín ṣe máa jẹun at 65, kó má rọ ọmọ tọ́jú ẹ̀? At 65, ó jẹ oúnjẹ ọmọ, ó jẹun ọmọ, ó ṣe wọn ò rí ẹ kó ṣe nǹkan rẹ, wọn ò pàtẹ nǹkan rẹ fún ẹ. Àrí kankan nínú yín tó ṣègbéyàwó, kò sí kankan nínú gbèsè ayé ẹ tó lọ lé ọkọ, kò sí. Eléyìí onídọ̀tí yìí, ẹlẹ́nu rúrùn, ìyẹn mọ̀mọ́ ẹlẹ́nu rúrùn yìí, àwa wá sórí social media, a máa níyẹn ṣé wọn ṣáwọn ọmọdé ò kí ń búya bọ̀ ni? Ẹ máa wo játijàti jàlẹ́yàlá yìí, ẹ máa wo játijàti yìí. Á ní ṣáwọn ọmọdé ò kí ń búya bọ̀ ni? Ó fẹ́ máa fi Ìyábọ̀ ológo ológo 1 billion, ó fẹ́ máa fi wé èèwọ̀ tí ayé ẹ ti bàjẹ́, tí ògo ẹ ti ṣámálálá, tó ti pòpọ̀ mọ́ yẹ̀pẹ̀, ògo ẹ tó ti ṣámálálá, tó ti pòpọ̀ mọ́ yẹ̀pẹ̀. Ìwọ ló máa ní Adégún lẹ́nìí, ìwọ ló máa ní Adéògùn mọ́. Ẹ̀ẹ̀kan péré ló lọ sí Tanzania o. Ó ti sáré mọ̀ ní pé ìlú Tanzania yẹn wọn ò lówó ń bẹ̀. Ṣé ìlú tí bàbá ẹ ti wá, bàbá ẹ tó ṣe gateman, ṣé ìlú tí bàbá ẹ tó ṣe gateman tó ti wá, ṣé bàbá ẹ lówó ń bẹ̀ ló ṣe gateman? Ó bèèrè lọ́wọ́ ẹ ní mọ̀mọ́ mọ̀mọ́ eléyìí jẹrà. Ṣé ìlú tí bàbá ẹ tó ti ṣe, kí lorúkọ ẹ, tó ti ṣe gateman, ṣó lówó ń bẹ̀? Just one day ló lọ o. A ti mọ̀ pé disaster bá a ṣe rí kí Ìyábọ̀ gbé ẹ lọ sí Tanzania, a ti mọ̀ pé owó ló máa padà wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ fún wa. Ìwọ ló máa padà wá sórí social media wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Tanzania fún wa láìpẹ́ ẹ́. Ìwọ ló máa padà wá ṣe because ò láyọ̀. Kò sí ayọ̀ ẹyọ kan báyìí nínú ìgbésí ayé ẹ, ẹ̀sà donkey. Kò sí ayọ̀ kankan nínú ìgbésí ayé ẹ. Ìwọ náà wo gbogbo ìgbésí ayé ẹ pẹ̀lú gbogbo cream la kí lorúkọ ẹ náà, kí lorúkọ woman ẹ náà, Farida, tó ń lò, wo bí ìgbésí ayé ẹ ṣe ṣamalamala, gbogbo ojú ẹ ṣamalamala. Wèrè ìyá dẹ̀ máa búyàn, ẹranko játijàti, ẹranko nú gbó, a máa búyàn. Ẹni tó yẹ kẹ́ ẹ pàdé ẹ lójú títí kẹ́ fọ́gi mọ́ lọ́pọlọ, a máa búyàn. Ẹ wo bí wèrè yìí ṣe rí. Mọ̀mọ́ ṣàlàyé ṣẹlẹ́yà. Ẹni tó jẹ́ pé kò respect ara ẹ̀. Àgbàlagbà máa ń respect ara ẹ̀ láti ẹ̀ wò pé ní èjì òun yìí kò ní yẹ, kò ní yẹ. A máa mú ọmọ 40 years, àwọn ọmọ 50 years, àwọn ọmọ 40 years, àwọn ọmọ 30 years, a máa sọ pé kí ni nǹkan tó ń dà nílé ayé, tó jẹ́ pé gbogbo èso tó tara ẹ̀ jáde, wọn ò ṣoríire nínú ayé. Kò sí kankan nínú wọn tá a lè rí achievement wọn. Àrí kankan nínú wọn tó celebrate achievement wọn. Ẹnu lásán ló máa fi ń sọ ẹnu, àbí kó máa lọ jọmọ lọ́mọ gbé, kó máa lọ jí graduation ní graduation gbé. Ẹnu ló máa fi ń sọ. Àrí ṣe rere yẹn kankan. Wedding, àrí kan tó bá wọn ṣe nínú ilé ẹ̀. Wọn ò ṣe wedding bẹ́ẹ̀, wọn ò ṣe graduation nínú ilé ẹ̀. Àrí kankan nínú wọn tó kọ́lé, àrí kankan nínú wọn tó ralẹ̀, àrí. Ìwọ nìkan dẹ̀ ló máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nìkan ni màmá mọ́mọ́. Ìròyìn ẹlẹ́jẹ̀ nìkan ló máa wá ń gbé wá, kó o máa bàgbé sí ayé ọmọ ọlọ́mọ jẹ́ ni. Ní éèjì tó wà yìí, ní èjì tó wà yìí, ìdùn inú ẹ máa ń dùn ní orí bó ṣe gbé tó gbé kinní kan wá sórí social media. Kí lorúkọ kinní ìbáyìí?
Kíní snail, ẹ mọ snail shell? Ó gbé kíní snail shell yẹn wá. Kí tiẹ̀ ní English gan? Ìgbín, body ìgbín yẹn. Ó gbé body ìgbín wá sí orí social media. Pua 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 pua. Ṣé tó bá lo body ìgbín yẹn, tó lò ó fún ìkan nínú àwọn èso ẹ tọ́lọ̀ ń fún ẹ, tó fi ṣe àdúrà fún, ṣé kò dáa? Because age tó wà yìí, tàdúrà tí aráyé bá sọ pé, "Ah, kí ló dé tí mọ̀mọ́ ojoojúmọ́ lẹ́yìn ṣàdúrà?" Wá sọ pé age tó wà yìí, àdúrà nìkan ló yẹ kó máa jábọ́ lẹ́nu ẹ̀. Èpè ni ó ṣépè láti kékeré ẹ ló ti ń bẹ̀rẹ̀ pé ó ṣe títí títí ó fi wọ 65. Kò sọ fún ẹ náà ni mọ̀mọ́, kò sọ fún ẹ. Mo sọ fún ẹ, ṣé kò yẹ? Those are days. Ìkarahun ìgbín, kí ló ń jẹ́ ìkarahun ìgbín? Ó ṣé snail shell yẹn ló ń jẹ́ ìkarahun. Àmì ìlè wọn ti láéláé. Yorùbá yẹn gùn gan. Kí nǹkan Yorùbá lẹ́kọ̀ọ́ yẹn, ẹ bá ti kọ̀ yìí tó yẹ pé gbogbo ayé máa ń pè. Àwọn ti ṣe ọ̀bọ̀ ilé mi lè wọ́n ti láéláé. Ilé ìyàwó ilé yóò ti kí nǹkan jù. Ẹ mọ̀ pé ọmọ Èkó lèmi, àwọn ọmọ Èkó, àmọ́ Yorùbá kí nǹkan mẹ́yìn. Ṣé kò yẹ yín sìn? Ṣé kò yẹ yín? Ó ń dùn, gbogbo nǹkan ló máa ń ta lára ẹ̀yin èèyàn, gbogbo nǹkan ló máa ta. Do you think pé everybody ló fẹ́ jà ní ayé? Ìwọ ti bàjẹ́, tó bá jẹ́ ò lè jẹun mọ́mọ́, tó bá jẹ́ ò lè jẹun, ó ti bọ́ fún ẹ. Tó bá lẹ́ ò lè jẹun, ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ ti bàjẹ́. So tó bá jẹ́ ò lè jẹun. Everybody kọ́ ló fẹ́ fi ìjà jẹun, everybody kọ́. Torí ẹ̀ ló ṣe ń ká ẹ lára. 2,000 ló fún, kí ló kún ẹ pẹ̀lú àwọn student mi? Tí bá fún wọn ní 2,000, ó ti yẹ ń sìn, wọn ò ní dúró, wọn ò ní dúró tó ń ṣe dúró yẹn. Tí bá dẹ̀ fún wọn ní 1,000, kí ló kún ẹ? Mọ́ ọmọ ṣàlàyé ṣẹlẹ́yà ẹlẹ́lẹ́yà, mọ̀mọ́ mọ̀mọ́ onídọ̀tí, arómi máa wẹ̀ ọ̀tá pákó. Kí ló kàn lè gbé sí ayé? Mo sọ fún ẹ, bá mi sọ̀rọ̀, o ò ní right, because o rí i pé àwọn èèyàn kórìíra ẹ̀. Tí bá ti ń play video ẹ̀ báyìí, máa ń bẹ̀bẹ̀ ní, máa bẹ̀bẹ̀. Ẹjọ́ lórí 23 people tó ń wò wá, lórí 23 people tó ń wò wá, ẹ̀yin èèyàn, mo máa bẹ àwọn èèyàn ni. Ṣé adult ni mo fẹ́ control? Àwọn tó yẹ pé wọn ò follow mi gan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò follow mi bọ̀, nítorí pé òun bú Dorcas, èmi wá ń play ẹ̀ ní bíbà. Wọ́n fẹ́ fún ìyá ẹ̀ jẹ, wọ́n fẹ́ fún ẹ jẹ. Èmi ń bẹ̀ wọ́n ní tọ́ba jẹ́ pé ìwọ ni mo ń ṣe gbogbo show tí mo ṣe yẹn, tí mo Dorcas tí mo ṣe show fún, mo máa ṣe show fún Dorcas láti lè fi favour ìyá ẹ̀, torí pé mo lo Christianity way mi nígbà yẹn pé no, mi ní lè sọ̀rọ̀ sí ẹ nítorí àgbàlagbà ló jẹ́. Dorcas nìkan ni mò ń sọ̀rọ̀ sí. Èèyàn kan wá bá mi, ó ní Esabod ò máa lé èpo lójú Anamayo. Mi ní mi lè sọ̀rọ̀ ságbàlagbà. Mo ní ẹṣẹ́ mọ̀ pé mi ìjà mọ́ kí báwo mo ṣe fẹ́ sọ fún Esabod pé kó dákẹ́? Ó ní wàá sọ náà ni. Mo ní mi ní lè sọ. Dorcas ọ̀rẹ́ lèmi àti ẹ̀ka tó di ọ̀tá, I understand nǹkan tí mò ń sọ, kó lè dákẹ́ fún un. Ó jẹ́ kí n jẹ̀bi bọ̀ ńbẹ̀ náà ni. Tó bá máa bá mi sọ̀rọ̀, kò yé ìyá ẹ̀ tó bọ́ mi, wàá pè mí lórí fóònù, oní nọ́mbà mi, my number is public. Kó WhatsApp mi. Kí ni mi gba monetization lórí page mi, mi gba monetization lórí page mi. Fídíò Sister Jókòtádé máa ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́bì lọ́wọ́ Sister Jókòtádé. Ìgbà tí Sister Jókòtádé wá bá mi nínú WhatsApp mi pé, ah, tí bá ti gbé fídíò àwọn Facebook máa fáwọn ní copyright. Mi ní copyright lórí page mi. Mo dẹ̀ yára mi ní brain. Ṣé kò yẹ? Mo gba student mi tó máa fún mi ní fresh link, tó máa lọ máa fún mi ní link. Mo ń sanwó fún student tó máa fún mi ní link lásán. Student yẹn wà nínú WhatsApp mi, ó kàn máa fún mi ní link, mi á download ẹ̀, má dẹ̀ gbé sórí page mi, because page mi ò lè kúrò lórí Facebook. Mi ì sí lómi ìjà mọ́, mi ì ṣe mọ́, kò sẹ́ni tó ṣẹ̀ mí mọ́, nobody. Ó èmi fún wa mi ni mo stop. Kò ṣe pé èèyàn kankan ló stop mi, kò sẹ́ni kankan tó stop mi. O ò lè dórí fóònù mi sí kó rí Lizzy bẹ́ẹ̀. Tí bá need anything Lizzy sí, máa ṣẹ̀ṣẹ̀ lọ download ẹ̀ ni. O lè rí orí fóònù mi tó rí anything nípa Lizzy mọ́. Kò wù mí, kò wù mí ṣe mọ́, because wọn ò lè bẹ́ẹ̀ wí. Tó máa bẹ́ẹ̀ wí, ò ní gbọ́. Is uncalled for. Ó mọ̀ yí pé ó mọ gbogbo show tí mo ṣe fún ọmọ yẹn, ó mọ̀ táwọn èèyàn máa comment pé Anamayowa, no, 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 ó ní láti ṣe méjèèjì. Mi ì lè ṣe méjèèjì, ẹ̀yin èèyàn, torí pé Christianity ni mí. Ẹgbẹ́ mi ni màá bá sọ̀rọ̀. Ìwọ wá fẹ́ sọ̀rọ̀, ṣó ya wèrè ni? Ṣé nǹkan máa ṣe ẹ́? Kò sí. Ó mọ̀ pé tó máa kọ Jésù, tó bá yọ jẹ́, kí ló kù fún ìyá ẹ̀? Kí ló kù fún ìyá tẹ́lẹ̀? Tẹ́ bá ti ń gbọ́ pé àwọn ọjà mọ́, wọn ọjà mọ́, ó wò bí èèyàn kan lèèyàn ń sá fún. Èèyàn ń sá fún anybody? Kò sí anybody téèyàn ń sá fún. Mo kò máa jẹ́ pé ẹ mọ̀ lọ́pọlọ yín ní ìbẹ́ nìkan kan jà. Ó wà nílẹ̀ bí iyanrìn òkun Ọlọ́run tí ò sẹ́ni tó lè mú mi dání. Wàláì, kò sẹ́ni kankan tó máa mú mi dání. Ó wà nílẹ̀ gan.
Àgàgà ìwọ ìyá òṣì yìí tí mo ṣe mí ni ẹ tó, mo try láti sọ pé no, tí bá hate ẹ, ó ti yẹ ẹ ń sìn, máa sáré wá fún ẹ. Tí mo ṣe mí ni ẹ tó, mo make sure pé mo gbé kúrò lọ́kàn mi. Mo mí ni ẹ gan, kò ṣe yà ẹ. Gbogbo òṣì tó dánwò ní 2023 yẹn tí mo swallow, ó ti yé yà ẹ, ó wà ní body mi. Mo máa bì tán sìn, máa bì tán, máa fèsì ẹ squarely. Kò yé yà ẹ. Ìwà aláyé bàjẹ́, aláyé bàjẹ́ ni woman yìí náà, aláyé bàjẹ́. Mi sọ fún ẹ, tó bá humiliate mi níta, máa fún ẹ jẹ. Mi ìfẹ́ mọ age ẹ. Tó bá wọ 85, tó bá wá sórí social media tó humiliate mi, tó ná nọ́mbà mi, máa fún size ẹ. Size ìyá ẹ wà, ẹ̀sà gorilla, size ìyá ẹ wà. Máa jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tó gbé dání yẹn, bullshit ni. Mi ìfẹ́ mọ nǹkan tó fẹ́ gbé jáde lórí social media. Máa fún Esabod jẹ squarely. Anybody tó bá wùn tó ń ṣiṣẹ́ fún ẹ, ó máa ṣiṣẹ́ lásán ni, torí mi ò ní dẹ́yìn lẹ́yìn ẹ. Máa fún ìyá ẹ jẹ, máa jẹ́ kí orí ìyá ẹ pẹ́ kó pa yìí. Tó bá lórúkọ nínú yín, tó bá wá fún mi, máa wá fún tán. Ọlọ́run máa drag ẹ. Ẹ̀yin nonsense bastard yìí, can you imagine? Ah, Anamayowa, èwo ní tiẹ̀ pé Anamayowa má gbé show mi o. Èmi àti ẹ ò jà, ní problem. Kẹ̀dẹ̀ wá tún máa wo mi ìmọ̀ yìí kó ti bú mi o. Ọlọ́wọ́n bá ń gbọ́ ẹ mọjọ́ tí P&P wá sórí péjì mi yẹn, mi ìmọ̀ pé ó ti bú mi, mi tètè understand di ṣe mọ̀ pé mi tún sọ fún P&P pé kóhun àti Esabod má jà o, nítorí mo rí show tó tí Esabod ṣe fún P&P. Mo rí show yẹn, mo wá ń sọ fún P&P pé ẹ má bàjá, ẹ filẹ̀. Mi ìmọ̀ pé ó ti bú mi tí mo fi ń sọ bẹ́ẹ̀. Mi ò rí fídíò yẹn. Tí bá rí fídíò tó fi sọ pé kò máa ẹsẹ̀kẹsẹ̀ ni màá ti tẹ̀ sí ìyá ẹ lójú, màá tẹ̀ sí ìyá ẹ lójú ni. Ò ní bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ àbí gorilla ò ní yẹ. Èmi ló fẹ́ bá sọ̀rọ̀ ẹni à, kò ní yẹ ìyá ẹ. Ìwọ tí mò ń bọ́ wú ẹ ló fẹ́ bá sọ̀rọ̀ ẹni à. Ṣó fẹ́ pa sánú ayé ni? Gorilla, ó fẹ́ pa sánú ayé ni. Ìwọ tí mò ń bọ́ irú wọ 10 mò ń bọ́ yín papọ̀, ó fẹ́ pa sán, ó fẹ́ pa sánú ayé ni. Wà láyé bàjẹ́. Mo jẹ́ kí everybody, kí ló kọ́ èmi àti nonsense social media tẹ́ ń ṣe? Kí ló kọ́ mi tẹ́ bá ń jà? Ẹni tí mo lè bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀, kò dẹ̀ fẹ́ gbọ́. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ àwò wọn. Ó like kó kókó máa gbọ́ mo ṣépè. Nǹkan tó máa ń like nìyẹn. Wàá máa kọ́kọ́ gbéyàn ṣépè. Starting ló ní, òní finishing. Ó wá wò bí a máa èmi, kí ló kọ́ mi? Ó dòdì lórí social media kí n tún bẹ́ anybody jà. Ó dòdì, ó dòdì ni. I know my way because nǹkan kan ń ká mi lára. Kò sí wo blogging tó lè blog mi tó lè ká mi lára. Anything ò kí ń move me, nothing move me. Ibi tí ayé mi yí dé nìyẹn. Kò sí nǹkan tó move mi. Mo love owó gan, owó ni mo love jù. Kò sí nǹkan mi tó wà nínú ọpọlọ mi ju kí n máa fowó orí mi ka owó lọ. Nuisance yìí, ẹni tí ò rí jẹ, ẹni tó yẹ pé ìdọ̀tí ni, onídọ̀tí àná, eléyìí ìdọ̀tí àná, ò fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Ayágbalu ẹ̀ àbí báyìí lè yin Yorùbá ṣe máa ń sọ. Ọlọ́run yóò ya ẹ̀ tí mo máa wọn kìíní yẹn sọ dáadáa. Ìwọ nuisance yìí, wọ́n ní kó má jàmù. Àtún sọ fún ẹ pé kó má jàmù torí pé a mọ̀ pé ìjà ló máa fi ń jẹun. Ó dẹ̀ ní nǹkan kan, gbogbo nǹkan tá a ti lò ìyẹn wèrè yìí o, gbogbo iṣẹ́ tá a ti ṣe 2024, gbogbo iṣẹ́ ìdọ̀kásì tá a ti ṣe nígbà yẹn, nígbà tí Ìyá kú, gbogbo ẹ̀ ló fẹ́ máa wú jáde. Ìwọ aláyé bàjẹ́ tó jẹ́ pé kàkà kó o sọ òdodo, ó máa kọ́kọ́ kó sábẹ́ àwọn ta ló bá ṣe tó bá ti wọn jẹ́ jọ jẹ́ ká bẹ́ẹ̀ ká gbogbo àwọn tó ti bá ṣe lórí social media yìí, gbogbo wọn pátápátá ló ti bà lé ayé wọn jẹ́. Ìwọ nuisance yìí, very stupid woman. Àwa máa ṣépè, ó dẹ̀ lè gbé ọmọ tiẹ̀ ṣépè. Arábìnrin ò lè gbé ọmọ tiẹ̀ ṣépè o. Á dẹ̀ máa pọ́n àwọn ọmọ tiẹ̀ lè wá dẹ̀ máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ó ní Bíbélì sọ fún wa yìí pé love yourself the way you love your neighbor. Eléyìí ò nífẹ̀ẹ́ ara ẹ̀. Ó dẹ̀ feel pé àwọn ọmọ ọlọ́mọ tó ń gbé ṣépè yẹn, èpè yẹ wọ́n ni. Èpè ò yẹ wọ́n. Wọ́n ń ṣẹ́ ní èpè, wọ́n ń ṣẹ́ ní èpè. Kí ló kàn mí pẹ̀lú ìjà tó ń jà? Wọ́n nù ẹ́, wọ́n nù ẹ́ pa. Ìwọ tó yẹ pé starting lóní, starting kankan jẹ́ máa bá nǹkan jẹ́ ní, máa bá nǹkan jẹ́ ní. Wọ́n tó yẹ pé tó bá ń jà báyìí, gbogbo èèyàn tó wà lára ẹ pátápátá ló máa bá jà. Wàá bá gbogbo wọn jà tán torí pé kò sí kankan nínú wọn tó fẹ́ dá sọ́wọ́ ẹ̀. Ọjọ́ kan pé lọ́mọ ẹ lọ sí Tanzania, ó ti mọ̀ pé wọ́n ò lówó nílùú Tanzania. Ẹsẹ̀kẹsẹ̀ lọ ti ń gbébò ohun kí lorúkọ bọ̀bọ̀ yẹn fún ẹ, Juma Juice. Ẹsẹ̀kẹsẹ̀ lọ ti ń sọ ìgbésí ayé Juma Juice fún ẹ. Alábòsí, alábòsíá, aláṣọ hùn, aláṣọ pípọ́n, alábòsí, aláṣọ pípọ́n, eléyìí jẹrà. Tó bá ti ń jà báyìí tí ò favour ẹ̀, tó yẹ pé ó wí pé gbogbo speaker wọn ò sí lọ, why will I be under your accord? Ṣé wọn máa ṣe é? Why will I be under your, who are you? Èmi CEO, who are you tí máa fi wà ní under ẹ̀ láti máa bí ẹ ṣe òṣì oníranà tó ń ṣe? Ìwọ ajá lásán lásán. Ẹ.
Máa wo goat meat yìí ṣá. Wo gbogbo bá yí ẹ ṣe jọ goat. Eku ẹ̀sùn yìí, ẹ máa wo. Ẹ lámẹ́wọ̀ yìí, ẹ máa wo bó ṣe rí yamayama játijàti yìí. Wàá lọ tọwọ́ bọ shit ẹ. Finish your shit by yourself. Yàrá yàrá, finish it by yourself. Ta ló wọ́n ṣe? How can you be with somebody for so many years and you cannot ignore? You cannot ignore. You don't want to ignore, but you want someone else láti pack shit here. You must be joking. Oh, are senseless. You must be joking because o lọ́pọlọ nínú ọpọlọ ẹ. Ọpọlọ ẹ ti yòrò. You think everybody is the same? Orí ò pé rárá ni. Ẹ̀sà gorilla, orí ò pé. Orí ò pé. Èpè ṣáá ni. Talk if you want to talk to somebody. Talk. Why causes? Kí ni yóò ti yẹ kó ti drop ẹ at this age? Kò sọmọ tó ń tọ́jú, o lọ́mọ kékeré kan tó ń tọ́jú, wọn ò wá kí ẹ, kò wọ́n gbọ́mọ wá kí ẹ, kò sí anything. Are you not ashamed of yourself, Esabod? Are you not ashamed of yourself at this your age? Kò sí ọmọ tó fẹ́ lọ kí, o lọ́mọ kankan tó fẹ́ lọ kí, o líbi kankan tó fẹ́ lọ bá wọn pé jẹ́ lọ bọ́mọ mi, jẹ́ lọ jókòó tọmọ mi o, jẹ́ ń tọ́jú àwọn ọmọ mi. Nothing. Kò sí. Your life is just a wasted effort. O kàn wà nínú ayé bí ẹni tí ò sí nínú ayé. I'm telling you, and I'm not even sorry to say, you are just a wasted life, because gbogbo ìgbésí ayé ẹ̀ tó ń live, you are living it in a miserable. Telling you the truth tonight, you have no sense. Ó rí àǹtí tó ṣe kinní yẹn, kí lorúkọ ẹ̀ náà, tóun àti Àbíkẹ́ ń jà yẹn, kí lorúkọ ẹ̀? Mi ti gbàgbé àwọn. Ó rí àwọn ọmọ wọn ni tó bá lọ fún ọlùdé ní bíbá lọ sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ kàn ń ṣoríire kiri ni. Àwọn yẹn ló ń pè ní grandma tán rí ilé ayé wá, tán rí ilé ayé ṣe dáadáa, tí wọn nàka burúkú sọmọ lọ́mọ. At this age, ó jáwọ́ ibi yẹn náà ni. Nítorí ẹ̀ ní goodness and mercy did not follow you. That is the reason why goodness and mercy never follow you. You are there with sorrow, sadness kan wà nínú gbèsè ayé ẹ. You have no joy. You have no joy of 24 hours. You can't make anybody to smile. You believe pé tó o bá já, you cannot eat. Ìgbàgbọ́ ẹ nìyẹn. That is your mission. Ìgbésí ayé ẹ, all you knew, nǹkan tó mọ̀ ń pa ẹ̀ ni pé, ah, no, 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 no. Who are you? Ta ni ẹ gan? Who are you? Ta ni ẹ? Ìwọ ọmọ lẹ́lẹ̀ jàtìjàtì tó ń jẹ́po sáyà. Ìwọ ọmọ lẹ́lẹ̀ jàtìjàtì tó ń jẹ́po sáyà. Ẹ máa wo rubbish person yìí ná, àkìtàn. Ẹ máa wo àkìtàn yìí ṣá. Ó yàtọ̀ sí àkìtàn. I spit on you. I spit on you because I don't understand you. Nuisance. Àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí. O kúkú ní viewers. Ẹni tí ò ní viewers, ó dẹ̀ ń wò, inú dẹ̀ ń bí ẹ tó play show ẹ, and you are so angry. I have no viewers. Do you understand? Because I have no fans, because I'm not fighting anybody. Nobody offended me. I'm so happy with my life. The way my life is, I'm happy with it. I'm telling you, I'm happy with my life the way my life is. I love my life. I love me. Tí kò yẹ ń sìn. I have no stress. Nothing stress me anymore. And I don't want to stress myself. I love me. Mi lo cream, ojú mi ń dán. Wo, mo ti wẹ̀ tán lálẹ́ ìsìn. Ṣé o ti rí sí mi ìpara? Kò sí gbogbo ìrònú ra mo mà ti para, mi mà ti pẹsẹ̀. Kò sí nǹkan tó jọ. I love myself. Because you don't love yourself. That is the reason why you are miserable, Esabod. You are so miserable. Because you don't love yourself. You need to learn how to love yourself. This is 65. When are you going to love someone? When you don't love yourself? You refuse to let go. You refuse to let go. You refuse to let go. Let go of your bad habits. Let go of those evil things that you have been doing. Those are the things that is tormenting your peace. God have taken away your peace from you. You need to let go. All these people that you are fighting, you need to let them go so that you can have a total peace in your life. So that gbogbo causes yẹn máa kúrò nínú ayé ẹ. If I don't let go, don't you know pé anybody tó bá súnmọ́ mi, èpè ní, èpè ní. Ọlọ́run má jẹ́, Ọlọ́run ò ní jẹ́, ò ní sunú lé kó sùn pẹ̀lú ìbànújẹ́. Kò sí nǹkan tó ń jọ. Everybody máa wà happy ni. Everybody máa wà happy ni. Kí ni time ń sìn? Kí ni time ń sìn? Kí ni time ń sìn? Ẹ̀yìn èèyàn, ẹ̀hìn, a máa bẹ̀rẹ̀ fíìmù títí 11 something. A máa bẹ̀rẹ̀ fíìmù ní 11 something because tí mo ṣe wọnú yàrá mi yìí, màá sùn lọ ni, but mo ò fẹ́ sùn lọ.
A máa bẹ̀rẹ̀ ní Friday tá a máa gbádùn ayé wa. A ní o ní láti ní happiness. Happiness is very, very good. Ó máa ń fún yàn ní long life. Look at you, 65 looking like 100. Look at you. Lọ́wọ́ àwọn ìyá tó ti wà ní 65, you will not believe that that is their age. Ó kàn ń wà, ó kàn ń gbó bí wèrè sínú body ẹni, àwọn skin ẹ̀ kàn ń dàbí nonsense pẹ̀lú gbogbo billionaire tó ń pè rẹ̀, tí tálákà máa pè rẹ̀ ní billionaire. Ẹ máa wo tálákà mania yìí náà, ọmọ tó wá ní láti ìran òtòṣì, mọ̀mọ́ tó wá láti ìran òtòṣì, tó wá ń pè rẹ̀ òun ní kala, ó ń sọ pé òun billionaire. Ẹni tó ń jẹ, ẹni tó ń jìyà ni àbí báwo lè ṣe máa ń sọ́jà rẹ̀, ẹni tó live in poverty. You are living in poverty. Jìṣẹ́ jìyà, bullshit, lọ tó gbádùn. Very stinking bastard. Olóòórùn. Ibi tó máa jókòó sí ló máa fọwọ́ ranú, á fọwọ́ ra, máa bí ẹgbẹ́ fídíò ẹ̀ jáde. Á jẹun tán, wá mú ọwọ́ yẹn báyìí, á wá kì í jẹ ajá ní ẹnu, á ní kó la. Tí yẹn bá ti la tán, wá mú ọwọ́ yẹn, á tún fi pa orí ẹ̀, á tún fi ọwọ́ yẹn, á tún fi di ewé. Very stinking bastard, so dirty. Aláyé bàjẹ́. Can you imagine? Tó bá fẹ́ gbogbo àwọn fídíò mi yẹn, ó wà nísàlẹ̀ péjì mi. Tó bá lọ sí Mummy Anamayowa one, ẹ̀rí nísàlẹ̀ ìsàlẹ̀, àwọn fídíò tẹ́tí wá fi ṣá mi yẹn, ó wà ń bẹ̀. I don't fucking care. Màá sì fún ya ìjẹ. Mo ò fucking care nípa gbogbo nonsense, bullshit ni. Màá fún ìyá ìjẹ. Ìwọ lọ́nà ní Dublin, wọ́n nù ẹ́ ní Dublin, wọ́n dẹ̀ lọ scot free. O ò mọ ọdún mélòó tán ti nù ẹ́ ní Dublin tí gbogbo wọn lọ scot free. Kò sí kankan nínú wọn tán fún ní GBH with intent. Kò sí kankan nínú wọn tán fún. Wọ́n nà wọ for free ni, wọ́n nà ẹ́ for free. Ìwà aláyé bàjẹ́, aláyé run. Inú ìbàjẹ́, inú ìbanilórúkọ àwọn ènìyàn jẹ́. Do you know how many people that they have run away from you? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá pe Bánkẹ́, Bánkẹ́ Adétòrò, ó máa pè sórí show ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó ti di nuisance, kò lè pè sórí show ẹ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ń ṣe show, tó bá pe Bánkẹ́ Adétòrò, ó máa pè sórí show ẹ straight ni. Ó máa pè sórí show ẹ straight away. Ìyẹn Bánkẹ́ Adétòrò, níbi táwọn èèyàn respect ẹ dé, ó máa pè sórí show ẹ ni. Ìwọ ló máa ń lobby, àwọn òun lobby wá bá ẹ. Bí táyé ẹ bàjẹ́ lé ní Esabod ló máa ń lobby. You lobby to move closer to them. They don't want you because everybody knew who you are. Ìwà láyé bàjẹ́. Ó dẹ̀ lárí. Oh, you have no body. Oh, ní body tó téèyàn lè sọ̀rọ̀ sí. Ó máa ń ọwọ́ máa ń ká ẹ lára kó jẹ́ pé èèyàn ẹyọ kan ló ń wọ ẹni yẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n sọ̀rọ̀, ẹni yẹn sọ̀rọ̀ sí ẹ, ó máa tó dùn ẹ́. Ẹni tí ò ní viewers, tí ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ, tó dẹ̀ ń nù ẹ́, ó nù ẹ́ pẹ̀lú kòbókò, tó dẹ̀ ń dùn ẹ́. Why are you so pain? Why are you pain? Why are you pain? Ìwọ ló máa rí sí gbogbo àwọn èèyàn lórí social media yìí, one after the other ló máa rí sí wọn, and you don't want someone to talk to you back. Ṣé o rí pé orí ẹ ti ta kókó, ọpọlọ ẹ ó ti ta kókó, ẹ̀jẹ̀ ti tán sí ẹ lọ́pọlọ? O rí pé ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ? Don't you know that what you do to others is what they're gonna do to you? Because when the table turns around, ò ní lè jẹ tán. Do to others what you want them to do to you. Fi abẹ́rẹ́ gún rẹ̀ wò kó tó fi gún ọmọ ẹ lọ́mọ. All you do on this social media is to use a knife, kó lo ọ̀bẹ kó máa fi gún àwọn èèyàn káàkiri, but you don't want them láti ṣókun gbogbo ojú ẹ, gbogbo ojú ẹ, kó fi ọ̀bẹ gún gbogbo ojú ẹ dànù, kó ṣùkẹ̀ fún ẹ. You don't want it. You think they are dummy? Do you think people are dummy? Because ó rò bí gbogbo yín ẹ wà dumb, àwọn tí ò lè sọ̀rọ̀ tó ò lè lanu. Do you think that is how people is? Don't come near me o. Máa gbé fún ìyá ẹ padà, because nuisance mo kà ẹ́ kún, mo kà ẹ́ kún sí nuisance ni. Ta ló ti dé? Ta ló ti súnmọ́ ẹ tó ti bàyé ẹ jẹ́? Ta ló súnmọ́ ẹ? Gbé èèyàn kan jáde lórí social media, kó tiẹ̀ náwó, kó náwó ẹ̀ sókè pé this is you, tó ẹni tó ṣe láàánú nìyẹn. Nuisance nìyẹn. Orí ò pé, Esabod. Mọ́mọ́ mọ́mọ́ eléyìí yọ jẹ, orí ò pé. Ìwọ́dọ̀ lè ní ò ní good story tí wọ́n ti rún ẹ. Gbàgán ṣẹ̀kẹ́ ó bad. Ìwọ ló máa gbé ẹbí ẹ jáde. I don't know ẹni tó created. Who created you? Ìgbà ọlọ́mọ ẹ náà? Sorry to say, God, who created you? Ìgbà ọlọ́mọ ẹ? Ṣé àmọ́ ló fi dá ẹni, àbí wọ́n kàn mú yẹ̀pẹ̀, wọ́n kàn ń ṣe pàpàpà tó yẹ ló ṣe rí jágajága, orí jágajága? Ògbésí ayé ẹ wá bàjẹ́. Ó wá wò bóyá àwọn tí Ọlọ́run dá dáadáa ló balẹ̀ ayé ẹ jẹ́. Èpè ni. I don't understand. Let me tell you one thing. Not because I'm on social media, I can never hate who you hate. Tó bá yẹ pé ẹni tó hate yẹn, mo ò like ẹ, nítorí pé o ti ń bàjà yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ní like ẹ.
Nítorí pé I don't want to join hand. Mo ò fẹ́ kí tìtẹ̀mí wà ń bẹ́ẹ̀. Mo dẹ̀ like nǹkan tí mo ń ṣe yẹn, ó dẹ̀ ń work fún mi. Èèyàn tó ti ṣẹ̀mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí bá wí pé wọ́n ń bàjà, mo máa drop guard mi, mo máa drop everything, mo máa make sure pé lákòókò yẹn inú mi ń dùn sẹ́ni yẹn, because mi ìfẹ́, nítorí pé mi ìfẹ́ ṣe kinní yẹn mọ́. I don't want. The only thing tí mo fẹ́ ṣe ni pé tí bá ti fún ẹ ní love, ó ti tọ́. Ẹ̀hẹ́n, nǹkan tó ń ṣe ti raise kúrò nínú mind mi. Mo fẹ́ wòran ni. I don't want it. Nuisance ìyá máa ṣe bíi pé it's too big, she's too proud of herself and she has nothing. She has nothing. Ẹni tẹ́ wò yìí, proud of herself and she achieved nothing in life. Wo bá gbọ́n ni a máa ní pé nǹkan tẹ́ bá ti dà kẹ́ ẹ gbé jáde. Ẹ máa wo nuisance yìí. Nuisance yìí, a máa sọ pé àwọn kan ò ní, àwọn ọmọ kan ò ní bàbá, tó dẹ̀ yẹ pé story tiẹ̀ ó bad. Ọlọ́run, story ẹ bad gan aláì. Níjọ́ tó máa gbé bàbá Tina jáde báyìí, bàbá Tina tó bí ọmọ fún, pòun ló fi ń yàgbẹ́, ó máa ń lo pòun fi yàgbẹ́ ni. Ẹsẹ̀ kan ti kán nínú ẹsẹ̀ bàbá Tina. Arọ ló jẹ́, arọ, ó ń lo igi fi rìn ní, igi ló fi rìn. Imagine, pẹ̀lú gbogbo ẹnu ẹ lórí social media, with all what you have said you have achieved in life, you have a house in Turkey, you have five houses in, ṣé o mọ̀ pé oṣooṣù ló máa ń ra lé sí Turkey ìgbà yẹn? Ó rántí tó máa ń bùgà, you have five houses in Turkey. This is 2026, tó o lè sọmọ because o wí pé gbogbo èèyàn pátápátá ló ti ní kíní red yẹn ní Turkey. Gbogbo èèyàn pátápátá, kò sí speaker tó ní red kíní yẹn ní Turkey. Òṣìírí ẹ ti tú. You are nobody. Gbogbo èèyàn mọ̀ pé ò ní nǹkan kan. He has nothing yàtọ̀ sílé council house tó ń gbé ní Dublin tó gbà lọ́wọ́ ìjọba, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mortgage ẹ̀ ní 2020, 2022, tí wọ́n ní COVID-19 àbí COVID yẹ, tó ṣe wá sọ fún wa pé ó ṣẹ̀ṣẹ̀ ní mortgage. Wàá máa ní wọ́n jealous. Kí ló fẹ́ jealous? What will I jealous about you? Ṣé your face yẹ tí ò fine ni mo fẹ́ jealous? Kí ló fẹ́ jealous lára ẹ̀? Ó wọṣọ gidi. Tó bá tún gbogbo pàǹtí tó wọ̀ sára, pàǹtí ní AliExpress, olówó AliExpress, pàǹtí ló máa ń wọ. Òun wọṣọ gidi pẹ̀lú bó ṣe sọ yí pé olówó tó ò láṣọ gidi lórí ìkọ́. Nǹkan ní nǹkan ló máa ń wọ̀n ẹ́. Ò láṣọ gidi lórí ìkọ́. Ìwọ tó ń bí dáadáa, ìwọ tó yẹ pé ìyá ẹ̀ àjẹ́ ni, máa bẹ́ẹ̀ gbé fídíò ìyá ẹ̀ wá, ibi tó ti fún wa ní testimony bí ìyá ẹ̀ ṣe jẹ́ àjẹ́. Máa bẹ́ẹ̀ gbé fún fídíò yẹn wá, máa wá play ẹ̀ báyìí ni. Fún ara ẹ ló fẹnu ara ẹ sọ pé ìyá ẹ̀ máa ń kà, pé ìyá ẹ̀ kà kó tó kú ni. Ìwọ ọmọ tí ìyá ẹ̀ kó gbẹ̀jẹ̀, ẹ máa wo nuisance iná tó yẹ pé ìyá ẹ̀, ìgbà tí ìyá ẹ̀ máa kú, ìgbẹ́ ló ń kó jẹ ṣá. Ìwọ tó yẹ pé ìyá ẹ̀ ìgbẹ́ ìyá ẹ̀ ó kó gbẹ̀jẹ̀ ni. Ìwọ tó rówó fi sìn ìyá ẹ̀, ẹ máa wo nuisance tí ò rówó fi sìn ìyá ẹ̀, tí ò mọ orí orí ìyá ẹ̀, ẹni tí ìyá ò ní bẹ̀rẹ̀ gan, tó yẹ pé ìyá ẹ̀ ó kú sí Dublin, wọ́n sun ni, wọ́n sun ìyá ẹ̀ nìyà. Ìwọ tó rówó fi jẹun, gbà tí ìyá ẹ̀ kú ní Dublin, ò rówó fi sin, and you come on social media talking to people that are even better than you, tó lè ra ìyá ẹ̀, tó máa tún gba change, tó máa ra gbogbo family ẹ̀ pátápátá, gbogbo generation tó jáde nínú ẹ̀, wọ́n á rà, wọ́n tún gba change. Nuisance. Orí ẹ̀ ò pé rárá, orí ẹ̀ ò pé. Ó jẹ́ kó rí ẹ lọ pé, ẹ kó rí ẹ lọ pé. Ìyá tó bí ẹ gangan gangan, cancer board. Ìyá tó bí ẹ, cancer board, cancer, ẹ̀sà cancer. Ìyá tó bí ẹ gangan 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 gangan, àṣé òun gangan ni cancer mú. Ọmọ wa sórí social media ní pé cancer mú àwọn èèyàn báyìí, cancer mú àwọn èèyàn báyìí. Àṣé ìwọ gangan ló ní cancer. Ìyá tó bí ẹ sílé ayé, ó kò gbẹ̀jẹ̀ nìyà, ó kò gbẹ̀jẹ̀. Nuisance. Ó feel pé òun ní story àwọn èèyàn lórí social media. Guys, ẹ máa gbọ́ mi. Ó máa ń feel, ó máa ń fẹ́ feel conking. You always to feel conking. Futu, you must be joking. Wọ́n máa feel fún ta ni? Ìwọ tí mo bọ́ 10, 20 ẹ̀ máa bọ̀, máa feed ẹ, good morning, good afternoon, good night, máa fún ẹ lóúnjẹ jẹ. Ìwọ nuisance tó yẹ pé o fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀. All you know how to do best is to curse, and that curses is germinating in your life. Òun ló ń destroy ayé ẹ, because you have never let go of the past in your life. That's why you never, oh, go past ibi tó wà, oh, go past it. Ìwọ ló máa ń wọnú ń bọ̀ sí lọ kó o fẹ́ polówó fún wọn torí àti jẹ àti mu. Look at you. Ìwọ tó yẹ kó ọmọ ti máa fún lówó oúnjẹ, ìwọ ló tún bọ́ ọmọ jẹun, ìwọ ló máa tún fún wọn lóúnjẹ jẹ. Look at, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ lórí social media, ìwọ tó lọ́wọ́ àwọn èèyàn lórí social media. You have, if you want to talk, check yourself, Esabod, that when last lọ́mọ ẹ treat ẹ, when last lọ́gbé ẹ jáde tán treat ẹ. Má wàá fún wa ní fàbùn bí o, because ó yé èmi àti ẹ. Ṣé kò yé ìyá ẹ sìn? When last ni wọ́n fún ẹ lóúnjẹ jẹ? When last? Go and check in the life of àwọn tó ní ọmọ ńlẹ̀, in the life àwọn tó bí ọmọ tó jẹ́ pé yes, wọ́n bí ọmọ tó wá tọ́ ọmọ yẹn kán wà good. Kò ń ṣe àwọn tó máa gbé ọmọ ṣépè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò ń ṣe àwọn tó máa ń gbé ọmọ ṣépè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Àwọn tó bí ọmọ tó tún wá fi happiness sọmọ yẹn nínú ayé wọn, lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn nǹkan tí àwọn ọmọ wọn ń ṣe. You are a jealous bastard. When you see the success, people that are successful, you feel jealous because you have it, you don't have it. No successful people around you. Kò sẹ́ni kankan tó wà success lára ẹ̀. Kò sí. Same of the same feather ni. Lock together, clock together. Same ni, they are just same. So ó di dandan kó wá sórí social media. Ó ti yẹ ń sìn. Ìwọ olè, gbogbo èèyàn ló máa pè lólè. Ìwọ tó jẹ́ yí pé ẹ mọ last born ẹ̀ yẹn tóbìnrin, ọmọ tó wà nínú same street wọn ló gba ọmọ yẹn o. Ó gba owó tó yẹ kọ́ ọmọ yẹn fi ọmọ yẹn, ó gba owó lọ́wọ́, ó gba 9,000, kí ló wúkọ ẹ̀, 9,000 something lọ́wọ́ ọmọ yẹn, àbí €30,000 lọ́wọ́ ọmọ yẹn tọmọ yẹn fẹ́ fi lọ sí college. Ó nítorí ó gba ọmọ yẹn láì ṣe insurance tó jẹ́, ó gba owó yẹn lọ́wọ́ ọmọ yẹn. Ọmọ tó fẹ́ lọ sí college, owó tọmọ yẹn fẹ́ fi lọ sí college, ọmọ yẹn kó fún ẹ. Ó dẹ̀ wá sórí social media, ó ní Ọ̀jájá ló wá bá ọmọ, ló wá ba ilé ayé ọmọ ẹ jẹ́. Kò sí èpè tó ṣẹ́ fún Ọ̀jájá níjọ́ yẹn. Kò sí, kò sẹ́ni tí ò believe. Ìgbà tó sọ fún mi, ní kò possible, Ọ̀jájá ò lè ṣe wẹ̀. Kí ló dé tó Ọ̀jájá máa sọ pé Ọ̀jájá wá sọ yí pé ọmọ tiẹ̀ ní kọ́ lọ fọ́ lórí, àbí ìwọ gangan ni kán dún bú ẹ̀? Tọ́jájá bá ní opportunity nígbà yẹn láti dún bú ẹ̀, ó máa dún bú ẹ̀, kò ní lọ sọ́dọ̀ ọmọ yẹn. Ọpẹ́lọpẹ́ pé mo pe Dublin níjọ́ yẹn. Tani mi, èmi náà jókòó síbẹ̀, mo ń believe ọ̀rọ̀ tó sọ ni. Ìgbà tí mo pe Dublin ní ayé ẹ̀ ní àṣírí ẹ̀ tú, tàbẹ̀ sí circulate ẹ̀ kiri. Ọpẹ́lọpẹ́ pé mo pe Dublin gbà yẹn. Nǹkan tó ń narrate lórí social media, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn. You are full of deceive. Ó dẹ̀ mọ̀ parí ẹ ló ń ṣe. I'm telling you, because ó wáyé ayé eré, ayé èpè ló wá, ayé èpè, ìgbésí ayé èpè ló wá. Tó bá máa sọ̀rọ̀ sáwọn èèyàn báyìí, wàá sọ̀rọ̀ bíi pé you have no regard to anyone. You have no regard to anyone. So I don't think anybody should have regard to you as well, because you don't respect yourself. You got to respect yourself before someone else is going to respect you, because respect is reciprocal. Respect is not by force. You don't force it. You earn it. You don't command respect. You have to earn it. Níta ayé ẹ ti ṣá malamala, gbèsè ayé ẹ rùn. Ìwọ náà wò ìgbà tó lọ sí Naija, tó máa ṣe interview fún wèrè ẹ, wá gbọ́ nǹkan tó sọ, máa bẹ́ẹ̀ gbé síta. Wá gbọ́ interview tó ṣe nígbà tó wà ní Nàìjíríà. Wá gbọ́ interview irọ́ tó ń béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, nuisance. Ìgbà tó máa kí àwọn Wàsíù, pátá ló gbé dání, oní onípátá ńlá nìyẹn o. Nuisance láàrin àwọn èèyàn, wọ́n sá fún ẹni, àwọn èèyàn ò fẹ́ gba owó ẹ̀ dání, wọ́n fẹ́ mú owó ẹ̀ dání. Ẹ wọ́n dẹ̀ sọ pé wèrè ni arábìnrin, ó dẹ̀ ṣó pé wèrè ní tòótọ́.
Fully furnished with sofa.
Ó dẹ̀ ṣó pé wèrè ní tòótọ́. Tóun àti Dọ̀kásì ṣe bẹ̀rẹ̀ ìjà yẹn, ó ti nígbàgbọ́, ó ti nígbàgbọ́ pé àlùjọ, ó rò pé àlùjọ gọ̀ ni, òbí ọmọ yẹn gọ̀, ọmọ yẹn ò gọ̀, ó máa sanwó múgùn kù ni. I'm telling you, ó máa sanwó múgùn kù. Ó mọ̀ pé ọmọ yẹn Nàìjíríà ló ń gbé, Nàìjíríà tó ti ń calculate, ó máa sanwó múgùn kù ni. Ó mọ̀ pé àlùjọ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó wà lọ́dọ̀ Lizzy, ìgbà yẹn kọ́, ó tún ti wise up sí. Ó máa sanwó. Ó ò ní sọ yí pé torí àlùjọ àti Dọ̀kásì fall out, kí wọ́n náà sáré fall out pẹ̀lú ẹ̀. Ó wá feel pé àlùjọ máa gbé anything tó fẹ́ lò, because àlùjọ ti mọ̀ pé ó máa implicate òun at the end of the day. Pé ó tiẹ̀ pẹ́ pẹ̀lú àlùjọ yẹn lásán, mo pé ah, àlùjọ ti fún mọ̀mọ́ wọn ní nǹkan kan ni o. Àlùjọ ti ó ti wise up. Tí ò bá wise up, ó máa ti wà lẹ́wọ̀n. I'm telling you. Tí Lizzy ò fi lè gbé àlùjọ, kó ba lè mọ̀ pé ó ti gbọ́n, ó ti gbọ́n ni. Ó dẹ̀ mo dẹ̀ ó dẹ̀ máa ń ó máa ń mú àwọn ọ̀rọ̀ ẹ̀, ó mọ bó ṣe ń mú lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní padà wá ṣe ń jàǹbá lọ́jọ́ ọ̀la. Tani àlùjọ ògbọ́n ni, wàá ti wọn lọ sẹ́wọ̀n, torí pé tọ́n ṣe bá ṣe kó fún ẹ báyìí ló ṣe máa sọ síta pé èèyàn tó ṣe fún ẹ rẹ, èèyàn tó fún ẹ lélẹ̀. Ìwọ tó láṣìírí, tó dẹ̀ máa ń fẹ́ káwọn èèyàn máa súnmọ́ ẹ, ìwà láyé bàjẹ́. Ó dé Tanzania just one day, wèrè ti mọ̀ pé Tanzania ò ní kí ló orúkọ kìíní, wọn ò lówó. Very jealous. You are jealous and spicy. Ó ń jealous Priscilla ni. Ó dẹ̀ lè níwọ̀ ọmọ Priscilla yẹn nínú family ẹ̀ títí o máa fi kúrò láyé. Ó lè níwọ̀ ògo bẹ́ẹ̀. Ó ń wọ̀n ẹ̀, ṣùgbọ́n kò wọ́n ẹlẹ́dàá ẹ̀.
Lọ́tún gbèsè ayé ẹ̀ ṣe, Esabod. Stop cursing innocent children. Stop. No matter what tí o bá ṣẹlẹ̀. Be elders. You are an elders. Live like that, like an elders. Eh, ah, tọmọ bá sáré lọ, tó bá ṣeré lọ, tó bá, this is elders that will come and meet at home. Tó máa sọ story fún wa. Lọ sọ story fáwọn ọmọ ẹ̀. Go and tell them story. Watch movie together. Eh, oh, kì í ṣe. You don't do it. Oh, láyọ̀. Oh, láyọ̀. Mi ní ní ẹni ìyà kó máa ṣe rádaràda lórí social media. I'm telling you, Esabod. Tí bá níyà tó dẹ̀ jẹ́ pé wọ́n níyà mi, màá ti mú ẹ kúrò lọ́nà because you disgrace them. Gbogbo nǹkan tó ò ní fi sọ̀rọ̀ mọ́ ni màá ti wá fún ẹ. Máa make sure pé o sọ̀rọ̀ mọ́. Ó pè mí kó wà vegetable down kó máa sọ̀rọ̀. Ó ti yẹ ń sìn. Tó bá bí mi ní ọmọ, ò ní lè ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn because ọmọ tí mo ń bí mi ìfẹ́ kọ́ rí nǹkan tó ń ṣe. Ìtìjú ló máa jẹ́. You are disgracing them. You are not representing your children in a very good way. You are representing them in a very bad way that no one wants to move closer to them. They don't want to be associated with because how you are disgracing them. Nobody, they have no friends. Everybody run away from them. Don't want to associate themselves with your children, especially black community. They don't want to associate themselves with them because of you. You are a disgrace to your own children. Esabod. You love nobody's, oh, love anybody's children. Ìwọ tó jẹ́ pé ọmọ ọmọ ẹ wá sílé ẹ, ó sọ pé ó jí ẹ ní €200. Ìwọ dẹ̀ ló wá sórí social media níjọ́ yẹn. Ṣé kò yẹ yín sìn? Ó wá sórí social media níjọ́ yẹn. Ìgbà tí Tina kọ́ àwọn beautiful children, tó jẹ́ grandchildren, tó kọ́ wọn wá, ó wá náwó fún àwọn beautiful children yẹn. Ó náwó fún wọn, ó ń fi hundred hundred euro wọ́n ló ń ṣe fún wọn. After tó ṣe ṣó tán, àṣọwó yẹn wà lábẹ́ bẹ́ẹ̀dì ni. Ó sọ pé ọmọ grandchildren ló mú owó yẹn, ló jí €200. Ìyẹn dẹ̀ ń sọ fún ẹ pé ọmọ yẹn ò lè mú. Ọmọ yẹn dẹ̀ ń sọ fún ẹ pé òun ò lè jí owó grandma. Títí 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 ìgbà tó wá rí bí Tina ṣe ń bẹ ìjà nìyẹn. Tina dẹ̀ sọ fún ẹ pé òun ò ní kó àwọn ọmọ yẹn wá sọ́dọ̀ ẹ mọ́. Ìwọ tó lè sọ pé o lè ní àwọn beautiful grandchildren tọ́lọ̀ fún ẹ. So beautiful táwọn ọmọ yẹn ṣe rí. Wọn ò ní believe pé grandchildren ni wọ́n. Ó rí pé Ọlọ́run máa ń pín dáadáa. Ọlọ́run á fún ẹ láyọ̀, wàá fọwọ́ ara ẹ bàjẹ́. Ló bá Ọlọ́run ṣe ṣe fún ẹ. Ọlọ́run fún ẹ láwọn ọmọ tó fine. Ìwọ dẹ̀ ń fẹ́ balẹ̀ ayé wọn jẹ́ pẹ̀lú nǹkan tó fẹ́ jẹ lórí YouTube. Èló ni YouTube fẹ́ fún ẹ? Pẹ̀lú àwọn beautiful soul tọ́lọ́run fún ẹ. Àwọn wonderful soul tó yẹ pé tó bá wò wọ́n gan, ìwọ gan inú ẹ máa dùn. Wọ́n ṣe mú yangàn láwùjọ. Ṣùgbọ́n ìyá wọn ò ṣe mú yangàn. Ìyá wọn is not someone they should talk about. They are not proud of you as their mom. That's why wọn lè súnmọ́ ẹ. The only thing tó máa ń ṣe lórí social media, fight everybody, curse people's children. Curse them títí tí wọ́n máa fi retaliate. Tó o bá gbé ọmọ Lizzy ṣépè, ṣé o máa ṣe fídíò yìí fún ẹ ni? Kò ní ṣe fídíò yìí fún ẹ. Fídíò tí Lizzy ṣe fún ẹ yìí, fídíò yìí. Ní ẹ pé bíbá mo ti rí nísinsìnyí. Ń bọ̀. Fídíò tí Lizzy ṣe kò ní ṣe fún ẹ, Esabod. Ojoojúmọ́ ló fi ń gbé ọmọ ẹ̀ ṣépè nígbà yẹn. Ojoojúmọ́ ló máa fi ń gbé ọmọ Lizzy ṣépè nígbà yẹn. Ojoojúmọ́ ló máa fi ń gbé ọmọ yẹn, ọmọ òkókó, ọmọ tó ẹ̀ṣẹ̀ bí. Ojoojúmọ́ ló máa fi ń gbé ṣépè. Ìgbà tí dápadà ti Lizzy yẹn, ah, ó ti pọ̀ jù. Dápadà yẹn pọ̀. Ẹ̀mí ìyá ò gbé. Ẹ̀mí ìyá ò gbé dápadà tó wá ṣe yẹn. Dápadà tí Lizzy ṣe yẹn, ó pọ̀. Ẹ̀mí ìyá ò gbé. Ẹ̀mí ìyá ò gbé dápadà yẹn. Ó ká ẹ lára gan. Ojú ẹ. Ẹ wá lọ ń wá ní ṣọ́ọ̀bù ẹ̀. Ó sọ. Ó ní gbogbo fídíò yẹn lọ́wọ́. Ó ní pé ta ní Lizzy wọ́n mú ní ṣọ́ọ̀bù ẹ̀ ní. Ẹ wá bẹ̀rẹ̀ sí rán yàn lọ síbẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ń lọ sí ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ wá ní kò kí ń gbé ṣọ́ọ̀bù. Ó ṣe máa gbé ṣọ́ọ̀bù. Ẹ lè pàdánù. Because ìwọ kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpè. Wá ẹ̀ṣẹ̀ wá gbé àdàbí jáde. Tó gbé àdàbí fún ìwà àtàwọn ọmọ ẹ̀. Àdàbí tiẹ̀ gangan ni mo wá. Ti yẹn ń sìn torí fóònù ni mo mú dání. Yẹ mo rè. Ṣé ti rí? Àdàbí tiẹ̀ gangan rèé. Wọ́n ṣe ń stop ẹ̀ ni.
Ní sùúrù kí n lè fi hàn ẹ́, kó lè mọ nǹkan tí mo sọ. Àdàbí tiẹ̀ gangan ni. Tó ti rí ṣe pàdà bí ẹni ṣé o ti rí pé gbogbo èso ẹ tó ta rẹ̀ jáde ló wà ńbẹ̀? Àdàbí tiẹ̀ nìkan ni. Ìyá aláyé bàjẹ́ ni. Wá gbọ́ nǹkan tó sọ.
Gbogbo ọmọ tó bá tara Esabod jáde, ọwọ́ Esabod ni kò fi sin òkú àwọn ọmọ ẹ̀. Gbogbo ọmọ tó bá tara Fọláṣadé Sàlíù jáde, ọwọ́ rẹ̀ ni kò fi sin gbogbo.
Tuntun ìwà aláyé bàjẹ́, very wicked woman, so wicked. Wọ́n ti fi ṣe pé kò gbọdọ̀ láyọ̀ nú ayé. Wọ́n ti fi ṣe pé gbogbo ẹni tó bá ń láyọ̀ kó máa jealous wọn. Wọ́n ti fi ṣe pé gbogbo aláyọ̀ nínú ayé, èpè ni kó máa fi tí wọ́n ṣe.
Ọmọ ẹ̀ Fọláṣadé.
Èpè ni kó máa fi tí wọ́n ṣe. Àwọn ọmọ ọlọ́mọ báyìí ló máa gbé ṣépè. Ìwọ ìka játijàti, very wicked woman, so wicked. Gbogbo súra ayé ẹ, ó dẹ̀ fi ṣe 419 ni. 419 ló fi ṣe. Ó máa ń bá wọn ta powder nínú UK ni, tó máa bá wọn gbé lọ sí outside London. Iṣẹ́ tó ń ṣe fún wọn nígbà tó wà nínú UK nìyẹn. Tó kún bọ̀, ò níṣẹ́ gidi kán dẹ̀ gbọ́kùnrin fún ẹ, kán fún ẹ ní £40. Iṣẹ́ tó ń ṣe fún wọn nínú UK níwà ẹ̀ ní £40, owó ńlá ni. Ṣe aṣẹ́wó, iṣẹ́ ìnàbì, iṣẹ́ tó yàn láàyò. Ibẹ̀ ló ti gbé bàbá Gaddafi fún ẹ. Tó bàbá Gaddafi jẹ́ ẹni tó máa ń dó òyìnbó nìkan àti àwọn Jamaica. Òun ló dú ẹlẹ́ǹkan tó sọ pé ó lóyún, ló sọ fún bàbá Gaddafi pé ó ti lóyún. Mọ̀ nítorí dúdú tó jẹ́, ó lísìn sí ẹ. Òun ló ṣe wọ gà ó rọ́kọ fẹ́. Kò sí ọkùnrin tó fẹ́ fẹ́ nínú UK tó fẹ́. Nobody. Gbogbo wọn fi ẹ́ lẹ̀ ni. Gbogbo wọn pátápátá tó ti fẹ́ pátápátá ni màá bẹ́ẹ̀ gbé jáde. Gbogbo wọn pátápátá màá bẹ́ẹ̀ gbé gbogbo fọ́tò yẹn jáde. Wà láyé bàjẹ́. Ó tẹ́ pé ìtàn ò dáa, ìtàn ẹ̀ korò, ìtàn kíkorò ní ẹ. Kò sẹ́ni tó mọ̀ yálà yá ẹ̀ ní Dublin ìgbà tó máa ń ṣe ìyàwó ilé alágbèrè. Nobody knew your father. Kò sẹ́ni tó mọ̀ ẹ́. Wọn ò bìkítà fún ẹ. Ìwà láyé bàjẹ́. Ó ti pẹ́ tó ti máa ń bàyàn láwùkọ jẹ́, tó ẹ̀dá ayé ò ṣe ta sánsán. Ó yẹ kí ìgbésí ayé ẹ̀ ti ta sánsán jù báyìí lọ. Àṣàbí Esther, ọmọ Fóyèkẹ́, ọmọ Fóyèkẹ́, ọmọ Fóyèkẹ́ tó kógbè jẹ. Aláyé bàjẹ́. So evil. Please don't be evil like this. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ má ṣèbí sí èèyàn, ẹ má ṣèkà sí èèyàn, ẹ jẹ́ kán ṣe. Don't worry, God will continue to prosper you. Tó bá wá àwọn èèyàn méjì tó ń jà, sọ fún wọn kó má jà mọ́. Ẹ má yìnà sí i. Ó pọ́n rẹ lé rárá. Ọlọ́run, mo yọ respect yẹn dànù ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá ẹ̀ ó pọ́n rẹ lé rárá. Ó máa ń feel pé àwọn ọmọ kékeré tó ń bá ṣe nígbà yẹn ni. You are feeling king kans pé àbí 2020, 2015 tá a ṣe wà yẹn ni. You must be mad. You must be mad. Nǹkan tó respect ara ẹ, and you want those children to respect you. Ó feel pé àwọn ọmọ tó wà nísìnyí kàn dẹ̀ respect ẹ when you yourself have not respect yourself. Obi o kàn lè command the respect báyìí káwọn èèyàn dẹ̀ fún ẹ ní respect yẹn. No, you can't command. You have to earn it. You have to earn it. Ẹ má bà tèèyàn kankan jẹ́. No matter what ẹni yẹn bá ti ṣẹ̀yìn, let go, let it go. But bitterness wà nínú gbèsè ayé ẹ. Ẹ wo, ẹ wo wèrè, ẹ wo aṣọ wèrè tó sì máa ń wọ̀ ní ló sì ń wọ̀ dọ̀la. Kò san fún, kò kúrò nínú kíláàsì tó wà. Wàá sì jẹgba lọ́la náà, àfi tí mi bá ráyè. Níjọ́ tó bá ti jẹgba, mi ráyè ni, ṣùgbọ́n máa jẹgba kú ni. Be you anything ẹ bá kó síta di eyín sìn kẹ́ ẹ gbébi tí wọ́n ti ń domi síta, màá sì máa fún ẹ lẹ́gbàá. Màá jẹ́ kó mọ̀ yí pé mi ò fọ́ tí yé ya. Ìwọ nuisance. Kọ́lọ́n kó dáríjì mi níta lẹ́yìn. It does have mercy upon me because mo ní láti sọ̀rọ̀ sí nuisance yìí. Bí mo ṣe ti sọ̀rọ̀ sí ẹ̀ ń sìn, mi tó bínú mọ́ because mi gbọ́dọ̀ gbé ìbínú lọ sàn. Inú mi máa continue láti máa dùn. Mo tún ti fi ẹ́ sílẹ̀ báyìí because ó ti máa ṣe ibi ẹ̀, ó ṣe máa ṣe ìka ẹ̀.
Ìwọ ìkàjà ti jà tí wọ́n sọ pé ẹ wọ́n ṣe máa ń bú Ìyábọ̀, wọ́n máa ń bú Ìyábọ̀ káàkiri. O lè fi Ìyábọ̀ wé rẹ̀. Ìyábọ̀ is love. Can't you see? Can't you see? Can't you see that Ìyábọ̀ has love in her body? Can't you see pé gbogbo àwọn èèyàn tó súnmọ́ Ìyábọ̀, mélòó nínú wọn ni Ìyábọ̀ ṣépè fún? Mélòó nínú wọn ni Ìyábọ̀ ṣépè fún? Ṣé Ìyábọ̀ dàbí ìwọ? You like to bring the beast out of people. That is what you normally do. You want to bring the beast out of them and you cannot take it. You will not be able to take it. O nílò to tolerate it. When you see the beast out of people, o nílò take it because you have no thick skin. O ní thick skin. O ní. Sìgá ti bà gbogbo ọpọlọ ẹ jẹ́. Ìwọ ọmọ onídùn ìdùn. Ìwọ tó yẹ pé ìgbésí ayé onídùn ni, o ò jóúnjẹ gidi, o ò ní good skin, o ò dàbí ẹni tó wà nílùú òyìnbó, o dàbí ẹni tó ń gbálẹ̀ ọjà ni, o dàbí ẹni tó ń bá wọn fọ abọ́ nílé ibi tó máa ti ń tó oúnjẹ, bíi pé ọmọ kan gbà sí restaurant kó máa bá wọn fọ abọ́ bí wọ́n ti ń so oúnjẹ jẹ. That is how you are. Ní look ẹ ṣe rí nìyẹn. Look ò dàbí àwọn tó wà nílùú òyìnbó. Ìwọ tó ní panṣọ́kọ̀ lára, ìwọ tó yẹ kó náwó sí skin ẹ̀, ìwọ ẹ̀ ló máa sọ pé kó máa wá wọn polówó cream. Báwo ló ṣe máa tà? Báwo ló fẹ́ tà? Ìwọ tí skin ẹ̀ ṣá málámálá ẹ ló fẹ́ polówó skin. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń polówó lọ́wọ́ ẹ o, àṣírí yín ò tiẹ̀ bò ná. Anyway, gbogbo ẹ ló máa tú síta. Ẹ ṣáà ti rí bó ṣe ń ṣe kọ́tọ̀kọ̀tàn pẹ̀lú kí lorúkọ mánì yẹn ti jùlẹ̀ ìbílẹ̀, ó ti fi ẹ́ lẹ̀, ó ní kó má polówó fóun mọ́. Ó bá tán, ó tán ẹ bí ò tán ẹ ńlọ ń bọ̀ ìyẹn ya filẹ̀. Very stupid woman, so so stinking bastard. Ẹni tí gbèsè ayé òun, yes, àjọmọ̀gbé. Ẹni tó yẹ kó máa ronú, kó sọ pé kí ló dé, kó sọ pé ọmọ inú bá kú, ó sàn ní kó rùn lọ, ó sàn ju kó rìn lọ. Tí ọmọ ẹni bá kú, ṣé kò sàn ju kó rìn lọ? Tí ẹ rìn lọ ní wọn ò rókù, wọn ò rómira, wọn ò rókù lẹ́ẹ̀kan dọ̀la. And you have the audacity ká yẹ, you have the audacity láti máa sọ̀rọ̀ sáwọn èèyàn lórí social media. Ta ló fún ẹ ní power yẹn náà? Ta ló ń jẹun tájà ń jù nínú ìgbésí ayé ẹ? Ìwọ tó ti tán fún, tó ti rà fún nuisance. Gbogbo ọwọ́ ẹ ló ti, gbogbo ọwọ́ ìyá òṣì ó ti jẹrà. Mọ̀mọ́ kí mọ̀mọ́, mọ̀mọ́ gorilla, yẹ̀yẹ́ woman. Ní àmà lọ jàre, máa fi ẹ́ pa ṣáyó ẹni tó bẹ change àwọn picture ẹ̀, ní bẹ change ẹ̀, ní bẹ kó wọn wá lóríṣiríṣi. Nuisance, very stinking bastard. Aláyé ń kò yàtọ̀ sí wèrè. Tí yẹn bá ti tán, tí yẹn bá ti tán, tí bá ti ṣe lè tán, màá tún bẹ́ẹ̀ gbé mi sí. Ìwọ nuisance bastard, ìwọ náà wò gbèsè ayé ẹ̀, ayé ẹ̀ olófo. Ẹ wọ aṣọ òṣì tó wọ̀, aṣọ ló wọ̀ yẹn, ó ti wọṣọ tán lójú ara ẹ̀ nìyẹn. Ọmọ ọ̀dọ́ ọlọ́kà lófo. Tó bá bímọ láyé ẹ̀ mọ́mọ́, tó bá lọ́mọ láyé ẹ̀, ṣé máa wà wá máa wà kí sàlàṣọ? Ìwọ náà wò bó ṣe rí, looking so haggard, looking unkept. You look so unkept. Bó ṣe rí, nuisance. Ayé àwa láyọ̀ ń bí o, ṣé kò yé yẹ? We have joy, peace, love. Do you understand? Òde £1 ló máa ń fún wọn o, 2,000 ló máa ń fún àwọn ọmọ yẹn. Nígbà tó yẹ pé inú bí lọ sí bí yẹn, nígbà tó yẹ pé ìwọ tó yẹ pé inú pákó onídùn, inú òṣè ni máa dùn tó máa fún yín 2,000, inú ẹ̀ máa dùn náà. Tẹ́ ló ṣe máa mọ̀ pé 2,000 lọ fún yàn. Ẹni tó yẹ pé gbogbo gẹ̀ẹ́sì ẹ̀ láyé ẹ̀ ìbàjẹ́ ni, kó ṣàbà tèèyàn jẹ́, kó bà tèèyàn jẹ́, kó bà tèèyàn. Mi ìrírí tó dé láyé ẹ̀ kí peace wà ń bẹ́ẹ̀, mi ì tí rí. Kó lọlé àwọn èèyàn kó fẹ́ lọ kí wọn, wàá cause chaos, wàá cause wàhálà, wàá cause oríṣiríṣi. Kò sí peace nínú ayé ẹ̀. God have withdraw your peace. Ọlọ́run ti gbà sí mi lọ́wọ́ ẹ̀. Wọ́n náà wo bó ṣe rí. Go and take good care of yourself. Ẹ̀sà ẹ̀sà monkey, ẹ̀sà gorilla. Lọ sí pé gbogbo àwọn tó ń support yẹn wípé wọ́n lè support yẹn dáadáa. Màá fún yẹ ẹ̀jẹ̀ mi, màá fún yẹ ẹ̀jẹ̀ Ọlọ́run èmi, àfi tí ò bá wùn mí ṣe. Èmi ò ń gbọ́ o, mi ì dẹ̀ ní gbà. Ó bó ṣe rí, ó lóorun gidi rí láyé ẹ̀ àtọdún tí mo ti mọ̀ ẹ́.
Irun òṣì ló máa ń wà lórí ẹ, irun òṣì. Àrí wig gidi lórí ẹ rí. Tó bá bọ́ síta báyìí, kí irú ìwọ tó pe rẹ ní billionaire kó máa dé wig báyìí, àwọn wig olóṣì tó máa ń dé. Ìwọ náà wò ó, fẹ́ máa jealousy bastard yìí. Kí wèrè yìí máa sọ pé kò ní gold o. Anamayowa tẹ̀ ń wò yẹn kò ní gold. Ìwọ tó yẹ pé ò lo gold gidigidi, ìwọ tó yẹ pé ṣíláṣílá ló ń lo, ìwọ tó ń lo ṣíláṣílá, ẹ máa wò lóṣì. Màmá náà nuisance. Ẹ máa wo màmá náà nuisance yìí nà. Màá sì padà wá fún yín pa tiẹ̀. Tá bá ti wo movie night tán, tẹ́ wàá máa gbáriwo nínú títí wọn báyìí. Tá bá ti wo movie night tán, ti yé ìyá ẹ̀, màá tún wá fi pa ẹ́ kí n tó sùn. Màá fi pa fún ẹ. Nuisance alára pálapàla. Ẹ wo bí ṣe ṣẹnu bí ẹnu, kí lórúkọ ẹ, ajá mi ló pa. Nuisance bastard, very dirty, unkept. She is so dirty. Ẹ jẹ́ n fi ilé billionaire yín hàn yín. Ẹ jẹ́ n fi ilé billionaire hàn yín. Billionaire, ẹ wá wọnú ilé billionaire. Màá tiẹ̀ gbé sórí péjì mi lọ́la. Ẹ jẹ́ n fi inú ilé billionaire yín hàn yín. Ilé tí billionaire yín ń gbé, nínú ilé ẹ̀ gangan ni ẹ máa rí. Ah, ẹ gbà mí, eléyìí wà lá ní òsín nǹkan. Ẹ rí ìyá onílàpàlápà, ẹ wò ya yín, ẹ wò ya yín, ṣé ẹ rí ya yín? Ẹ wo gbogbo ohun ẹ rí. Sọ fún yín pé ó dẹ̀tí gan. Ẹ̀yin náà ẹ wò ìgbà tí ò bá wẹ̀, ẹ wò, ẹ wo mọ̀mọ́ mọ̀mọ́ tó yẹ kẹ́ lọ ṣákọ̀ nǹkan fún. Anamayowa, you are now gentle. Ó sẹ́ni tó ṣẹ̀ mí. Kí ni mo fẹ́ wá? Ó sẹ́ni ìbọn tó ṣẹ̀ mí sẹ́. Nobody offended me. Telling you. Ẹ̀yin náà ẹ wo orí ẹ̀, ẹ wo orí ẹ̀, ẹ wo nuisance yìí. Ilé ló fẹ́ bóyàn. Ilé tí ò kí ń wẹ̀ yìí. This bastard. Ẹ wo bó ṣe rí, ẹ wò. And somebody's mother lélẹ̀. Ilé táwọn ọmọ ò lè fọwọ́ júwe pé this is my mother. Wọn lè fọwọ́ júwe ẹ pé this is my mother. Ìwọ tó máa ń wo lóhùn bastard. Báwo inú ilé ẹ? Àwọn inú ilé ẹ tó ń gbé gangan. Come and see. Ẹ wo nuisance bastard yìí. Olóhùn jàtìjàtì. Ó fẹ́ sọ̀rọ̀ ni, òun náà fẹ́ sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ń gbé lẹ́nu wèrè. Báwo bí Anamayowa lóhùn fẹ́ sọ̀rọ̀ sí? Ẹ wá wọnú ilé wèrè.
Do this? No, stop.
Ẹ wo ilé wèrè.
Why did you do this? Why did you do this? Why did you put, look? Why did you do this?
Ẹ wo ilé wèrè. Ẹ ti rí ilé tí wèrè gbé.
I don't the door.
Ẹ ti rí gbogbo ilé wèrè.
No, no cuddle. No cuddle.
Ẹ ti mọ̀ pé àwọn méjèèjì wèrè ni wọ́n.
No cuddle. No cuddle. You are a spoiled girl.
No cuddle.
You are a spoiled girl. You are a spoiled girl. Why did you put pillow on the floor?
Ẹ wọlé.
What? Why did you do that?
Ẹ wọlé. Nígbà tó ti fún ní gbómu.
Go and pick it up. No.
Ó fún ajá ní gbómu.
Stop touching me.
Ajá tí ò ṣeré, ajá tí ò lọ bì kankan. Ẹ wo inú ilé ẹ̀.
Why did you tear the pillow?
Ẹ máa rí kitchen wèrè ń sìn yìí, ẹ máa rí kitchen ẹ̀ náà. Ó bàjẹ́ gan tí gbogbo ẹ̀ ti wó jágajàga. Má bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀ sórí social, máa disgrace ẹ̀.
Listen.
Ìwọ.
Why did you do this? What?
Màá máa wo, màá máa tìbọ̀ ẹ̀ lára ni. Ṣọ́ọ́lì ni màá máa tìbọ̀ ẹ̀.
Why did you do this?
Wàá mọ̀ pé ó lẹ́yìn kankan lẹ́yìn tó máa ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run.
Why did you do all this?
Ìwọ nìkan máa ń dùn jù tó ń dùn yìí.
Why did you tear
Màá máa tìbọ̀ ẹ̀ lára ni bí ìṣọ̀lì. Ìwọ nuisance, very dirty bastard.
You be nothing, girl.
Ló ṣe wọlé billionaire.
You becoming nothing.
Ṣé àwọn ilé billionaire?
Why?
Ẹ wọlé billionaire.
Is this good?
Ẹ ti rí gbogbo colour. Ẹ̀yin náà ẹ wọlé billionaire. Ẹ wo ẹ wọlé billionaire.
Look.
Ṣé ẹ rí wọ̀ yẹn? Ilé billionaire tó fi green kún ara ògiri. Ẹ wá sọ pé kí ó má ní òṣì nínú ọpọlọ ẹ̀. Tẹ́ pé green ló fi kún ara ògiri, green. Ilé jákujàku.
Why did you tear all the pillows? I'm not going to do your birthday again. I'm not doing your party again.
Máa wo wèrè.
You're costing me.
Mi àkẹ́ sẹ́yìn.
Get out. Yeah, go and pick it up.
Òṣì ara ta máa yọ àyè.
Go and pick it up now. Go and clean your mess.
Nuisance.
Go and clean your mess. No treat for you.
Ẹwẹ́ tó fẹ́ clean mess.
No treat for you. No treat for you.
No drink for you. Ó dẹ̀ máa fún lẹ́ja kíká. Wèrè á fún lẹ́ja kíká. Á máa jẹ̀bà, á bá máa jẹ̀bà.
Yeah, down. Come down.
Ẹ wo lé wèrè.
Zoe. Will you come down?
Ìwọ tó ń gbé ní inú ṣúgà. Wèrè wèrè tó ń gbé nílé ṣúgà tó yẹ pé pálí ṣúgà nínú yàrá ẹ̀.
Come here, Zoe.
Gbogbo billionaire ẹ̀, o ò ní sitting room because o ò lè jókòó sí sitting room ẹ̀.
Yeah, clean your mess. Look, see what you done.
Gbogbo ẹ ti bàjẹ́, kitchen ẹ̀ wọ́n ń fa bọ́m̀bẹ̀, gbogbo ẹ ti yọ mú kàn.
Sitting room again.
Àwa wá sórí social media, fẹ́ máa bá àwọn yálà ìyá ẹ̀ sọ̀rọ̀.
You are nothing.
Ìwọ lóhùn jàtìjàtì.
Why did you do this?
Nuisance.
Tó bá ń bá yàn jà, gbogbo ayé ló fẹ́ bá ènìyàn jà.
Down the chair.
Ẹ máa wo, ẹ wọlé, ẹ wọlé. Ṣé ti rí? Ẹ wo gbogbo floor yẹn, ẹ wo gbogbo lẹ́lẹ̀ yẹn, gbogbo lẹ́lẹ̀ yẹn. Ẹ máa rí bí gbogbo lẹ́lẹ̀ yẹn ṣe rí sí. Ẹ wo, ẹ wo, ẹ wo cupboard wèrè. Ṣé ẹ rí cupboard wèrè? Ẹ wo kitchen, ẹ máa rí kitchen yẹn sìn, ẹ máa rí kitchen yẹn sìn.
See how mucky
Ẹ ti rí kitchen yẹn. Màá bá yín gbé jáde. Mo ní gbogbo ẹ̀ lọ́wọ́. Kitchen yẹn ti fọ́. Ẹ máa rí kitchen wèrè. Ẹ wo gbogbo bẹ̀yẹn, ẹ rí very dirty bastard. Ẹ wo, ṣe rí? Ẹ rí gbogbo ẹ̀ bó ṣe litter lọ. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe litter lọ. Òun ló ọmọ ọmọ. Ẹ bá wo floor yẹn, ẹ wo floor yẹn dáadáa, ẹ rí i pé kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ẹ wo floor yẹn dáadáa, ẹ máa rí i pé kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ẹ wo kitchen wèrè, kitchen wèrè. Ẹ wo kitchen yẹn.
Èmi ló fi ń jẹun.
Ṣé ẹ rí kitchen yẹn?
Zoe.
Ẹ máa rí kitchen yẹn. Ṣé ẹ rí kitchen yẹn? Kí ni kitchen ni Zoe wá yìí o? Ṣé ẹ ti rí kitchen yẹn? Ẹ ti rí kitchen? Ẹ ti rí? Ẹ wo gbogbo ẹ, ẹ wo olóṣè ẹni tó yẹ kó mú lọ sáwà o.
Wọ́n ní mo ti ń kọ́dún ẹ̀.
Má bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀ jáde, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Ẹ máa rí kitchen wèrè. Àti ìgbà tí mo ti gbé kinní jáde nígbà yẹn, ó ti yẹ yín sìn. Ìgbà tí mo gbé jáde, ẹ̀mí ìyá ẹ̀ ò gbé, ẹ̀mí ìyá ẹ̀ kò ní balẹ̀. Wo kitchen yẹn bó ṣe rí. Ẹ máa wo drawer. Ẹ tiẹ̀ wá wo nǹkan tí mo fẹ́ rí. Jẹ́ ń gbé ẹ lọ sí kitchen. White ní gbogbo ẹ̀, white. Ẹ máa wo, ẹ wo drawer kitchen wèrè, ẹ wo drawer kitchen wèrè. Wèrè ìyá dẹ̀ wá sórí social media, máa bú àwọn lọ́lá, àwọn lọ́lá jù lọ́nu ayé, àwọn lọ́balọ́ba, àwọn oníjòyè níjòyè. Wo standard of a living tó wà, billionaire, ẹni tó yẹ pé tálákà ni. Wo standard of living tó ń live. Look at your shelf nínú kitchen. Wo kitchen shelf ẹ. Nuisance. Tó bá bá àwọn tó da fún báyìí, inú máa bí olójú dúdú yìí ni mọ̀mọ́ olójú dúdú ẹlẹ́nu já wáyà, inú máa bí ni. Look at the kind of standard of living tó ń live. Gbogbo ẹsẹ̀ tó ti gíràn, máa bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀ síta. Ó ti yẹ kí n fi hàn yín. Ẹ wá wo ẹsẹ̀ Esabod bó ṣe rí, tó dàbí o tó ṣe èèyàn. Ẹ wo àtẹ́lẹsẹ̀ bó ṣe rí. Ọmọ kì í wẹ̀, ìyá kì í wẹ̀, ìyá kì í wẹ̀ nìyá, ìyá olóòórùn. Wọ́ọ̀dì ló fẹ́ sọ̀rọ̀ sáwọn èèyàn. Ó ti sick. Ìwọ àbáláwo ẹ̀, ìyá ò ní lè jẹ tán náà. Ah ah, ìyá ẹ̀ máa sá 440 ni wàláì. O nuisance bastard, o nuisance. Ọmọ bọ̀bọ̀ yìí, ọmọ bọ̀bọ̀ yìí tó sọ pé òun bọ́ ọmọ ẹ̀sùn. Mo ní gbogbo ẹ̀ lọ́wọ́, mo ní full recording yẹn lọ́wọ́, full recording mo ní, tó sọ pé ọmọ ẹ̀ ṣẹ́yún fóun. Mo mọ gbogbo ibi tó wà ní London because a máa ń sọ̀rọ̀, èmi àti bọ̀bọ̀ yẹn a máa ń sọ̀rọ̀ nínú WhatsApp. Ìwọ nuisance bastard yìí. Mo mọ hòtẹ́ẹ̀lì tó wà ń gbà yẹn, mo mọ ibi tó ń gbé nínú London gbà yẹn. Ìwọ ló ṣe olófo. Ta ni ìyẹn náà ó rùn ẹ́ lọ́wọ́ nígbà yẹn náà ni ó máa bá tiẹ̀ jẹ́ lẹ́ni náà ni. Ó better kó máa rùn ẹ́ lọ́wọ́. Òun ṣe ni táwọn èèyàn lè ràn lọ́wọ́. Ó yẹ kó jẹ́ kíyà jẹ́ kú ni because ó kì í ṣe ni tó yẹ kó ràn lọ́wọ́. Ìwà láyé bàjẹ́. Gbogbo èèyàn ló máa fẹ́ dún wọn lè mọ́. Gbogbo èèyàn. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, olè ńlá ni ẹ́, olè ńlá. Ìyá àgbàlagbà tó lọ sí Nàìjà, tó jalè, tó jọmọ gbé, tó jí rílí wànù gbé, ìyá tó jí rílí gbé, gbogbo ẹ̀ la máa bẹ́ẹ̀ gbé wá sórí social media. Bó o ṣe ṣe kí lorúkọ ẹ̀, fídíò yẹn wà ń bí, ó ti yẹ. Bó o ṣe ṣe kí lorúkọ ẹ̀, interview tó tún ṣe interview, gbogbo fídíò ló wà ń bí. Iye from that interview to the end, I have it all. I will destroy you, you bastard, nuisance. Níta ayé ẹ̀ ti bàjẹ́, mo ti ìgbésí ayé ẹ̀ tí ò make sense. You wanna talk? You wanna talk? Have your time. Ti yé ìyá ẹ̀, have your time. Mo ní time ẹ̀. Ìpè ló ń gbé fún ẹ. Ó parọ́ kú. Even ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tí bá wo àwọn fídíò ẹ̀mí báyìí, màá wò pé abálájọ tó ṣe dáa fún ẹ. Àwọn fídíò ẹ̀mí báyìí, tí bá wò, abálájọ tó ṣe dáa fún ẹ, torí ìka inú ẹ ti pọ̀ jù fáwọn ọmọ ọlọ́mọ. You have done too much evil On the innocent children. Too much. All you have, gbogbo nǹkan tó wà lọ́pọ̀ lú ẹ, àwọn ọmọ yẹn ó gbọ́dọ̀ bàjẹ́ fún wọn ni.
Wọ́n ló kù. Wọ́n ní Tinubu ó kù.
Àwọn dẹ̀ ló ń polówó fún lẹ́nu. Àwọn ló ń polówó fún just because of YouTube. YouTube money. Òun lè ṣe wá sórí social media tó sọ pé Tinubu ti kú. Òun dẹ̀ ló ń polówó fún lẹ́nu. Àwọn Tinubu yẹn ló ń polówó fún lẹ́nu. Kò táyé ẹ̀ ti bàjẹ́. Yínká TNT nìyẹn. Ó kún ẹ lé ní. Ibi tí woman yẹn bẹ̀rù ẹ dé, kò lè wojú ẹ. Ọ̀sán kò òru kan ló kojú sí ẹ padà. Tó bá níwú ọmọ bíi Yínká bẹ́ẹ̀ yẹn, yà ò ní jẹ́. But ó máa ń jealous. Ó máa ń jealous gbogbo viewers ẹ̀. Ó máa ń dàbí pé kò kó viewers ni. Torí ẹ̀ ló ṣe máa ń bínú pé wọ́n ṣe wọ́n fídíò ẹ̀. Ẹ̀ ìwọ tó ń wò gan ò ní views. Àwọn tó gbé fídíò ẹ ló ní views. Ó máa lọ yọ gbogbo ẹ̀. Nuisance torí pé wọ́n ní views jù ẹ lọ. Bóyá kó má máa gbé fídíò ẹ ní kó fi sílẹ̀ káwọn èèyàn lè máa wò lórí page ẹ.
Hello, my brother.
Ló yẹ kó má máa wò lórí page ẹ ni. Ìwọ aláyé bàjẹ́. Ìwọ monkey. Mo sọ pé sálà ò ní. Ó ní ṣe wú ẹ̀ mọ́. Ni mo sọ bẹ́ẹ̀ fún ìyá. Òye ó mọ iye ọdún tí mo fi tẹ̀lé Lizzy. Òye ìyá. Àwọn olóṣì. Ṣé mo pé ẹ mọ̀ nǹkan táwọn olóṣì ń rò? Wọ́n rò bóyá ṣíṣá tó ń wá ṣá mi ní 2023 yẹn. Ìtòrí ẹ̀ mo ṣe ń sọ pé mi ò jà mọ́. Ìyẹn olórí burúkú yìí. Ó mọ̀ pé mo lè máa sọ̀rọ̀ lórí Facebook. Ọlọ́run. Bí lọ́wọ́ àwọn tó wá ṣá mi. Mo lè sọ̀rọ̀ lórí Facebook. Mo decide nínú ọkàn mi pé k'Ọlọ́run lè fìyà jẹ gbogbo yín. Mo decide nínú ọkàn mi láti forgive everybody. Because I don't love bitterness. My real life love, I love love. I love love. Mi like kí n wà bitter. Mo like kí n wà love. Mo ní love lára. Èèyàn tó bá ti ní àánú lára, ó gbọ́dọ̀ ní ìkorò nínú body ẹ̀. Mo ní àánú lára. Àwọn èèyàn tó ń jẹ lábẹ́ mi pọ̀ gan. So mi ní lè ní ìkorò lára. Mi ní ìkorò lára. Mo ṣe wò pé ìbọn ṣá mi ni, kí ló wà níbẹ̀? Ṣebí èmi mo tún dájú gbogbo yín lọ. Ẹni tẹ́ ẹ ṣá tó tún fine jù yín lọ láì lo cream. Mélòó nínú yín ló máa dúró sẹ́gbẹ̀ẹ́ mi? Ẹni tẹ́ ẹ ṣá tó tún fine jù yín lọ. Ẹ mọ̀ pé no, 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 no. Àwọn ilé wọn fẹ́ kí n dàbí àwọn ni. I mean, I'm not a bitter soul. No, I'm not a bitter soul. I rather forgive you guys and move on. Ọlọ́run sọ pé gbogbo ẹni tí ẹ̀wù ẹ̀ wúwo kó gbé gbogbo ẹ̀wù yẹn wá fún òun. Mo dẹ̀ gbé lọ fún ọwọ́. I take all my burden to God. I take it to God. Nobody offended me. Nobody. Counseling táwọn ọlọ́pàá gan fi mí sí gan. Tí màá máa sọ fún wọn pé nobody offended me. Wọ́n máa ń pe àwọn mental health mi bí wọ́n ti ń sọ. Because wọ́n understand pé I have heal up. Mo ti wà heal up. Wọ́n máa pe àwọn mental health mi. Pé bóyá ṣọ́ọ̀ṣì ṣógùn mi, wọ́n ṣì ń fún mi lógùn mi. Tí wọ́n sọ fún wọn pé nobody offended me. Because wọn mọ mí nìyẹn nínú ìlú yìí. Èmi mo mọ nǹkan tí mo sọ. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Mo ti gbé lọ fún Jésù. Tó má ṣẹ̀ mí, má ṣe máa wá sórí social media wá máa ké. Ẹ mọ bí mi ṣe máa ń ké ńgbà yẹn. Torí wọ́n ṣẹ̀ mí. I have bitterness nígbà yẹn. And that it was not my life. Mo gbé gbogbo ẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run dẹ̀ gbà. Ó tẹ́wọ́ gbà. Gbogbo ẹ̀ dẹ̀ kúrò lọ́kàn mi. Lẹ́yọ one after the other, one after the other, one after the other. Tí ẹ pé tí bá lọ sí counseling, èmi ni màá tún máa preach ń bẹ́ẹ̀ gan fún gbogbo àwọn tó ń wá. You must be sick. Mi ì rí nǹkan kan mọ́. Tí yé yẹ. Gbogbo nǹkan tó wà lẹ́mìí mi bá love ni love. I love love. Iye ìyá ìwọ ló ní kò sẹ́ni kankan tó ẹ gbogbo èèyàn ló kórìíra ẹ. Cancer board. Cancer board. Wọ́n kórìíra ẹ. Kó lọ kú dànù. Twá! Ó ní ó kò ní ó pọ̀. I spit on your face. Kéèyàn bá ṣẹ̀yìn, guys, one thing that you will do first, let it go. Forgive. I'm telling you.
You will see the kind of peace that you're going to have. Let it go and forgive. Because if you don't forgive, you're going to do it. You continue. You want me to do it in 2023 when we are in 2026? I refuse it. It's I refuse to do it in 2023. No, this is 2026. I have moved on. Mo ti wà nínú ọdún tuntun. Nuisance set of people. Ìwọ ló wà ní ìgbésí ayé títí ẹ, ó wà ní backwardness. Cancer. Ìgbésí ayé ẹ wà ní backwardness. Time tí mo fẹ́ wo movie ti tó. Bẹ́ẹ̀ ló ṣe ń loud kìíní yẹn. A máa bẹ̀rẹ̀ movie wá sí. Movie yẹn dẹ̀ máa dùn. So guys, ẹ jẹ́ á lọ. Àfin sílẹ̀ o. I love you guys. Please make sure you don't allow anybody to hate on you. Don't hate on anybody. Love is the best thing that you can give in life. Please remember, especially when you are a mother, give a lot of people love. Show them love so that you can show your children love as well. Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé, you will use love láti solve ẹ̀. Tí eyín sìn. So nìkan máa ṣépè. Tó bá ti ń kanra, wọn á kàn máa ṣépè ni. But when you love truly, truly nínú heart ẹ, tó love gbogbo àwọn èèyàn tó súnmọ́ ẹ àtàwọn tó súnmọ́ ẹ, tẹ́jọ́ ń ríra yín lọ́ọ̀kan, and you are loving them, èpè máa máa flee away kúrò lára ẹ. Kò ní sáyè ibi tí èpè fẹ́ dúró sí nínú body ẹ̀. Wàá kàn máa rí pé o ò ṣe nǹkan èpè mọ́, o ò dárúkọ èpè, o ò gbogbo kinní yẹn, o ò ní rí bí nǹkan kan mọ́. O ò ní rí anybody tó sọ pé ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ìwọ gan lè sọ sorry, o lè sọ sorry. Inú ò ní máa bí ẹ sáwọn èèyàn. Forgive yourself so that you can forgive others. May the Lord be with us. May the Lord be about us in the name of Jesus. No evil will have dominion over our life. We shall sleep in peace and wake up in peace. May the Lord be with us. Is there any way that we have sinned against God? May the Lord have mercy. Let the mercy of God speak on our behalf. Wherever they mention our name for evil, let the mercy of God speak in the mighty name of Jesus. May the Lord have mercy upon you. Mọ́mọ́, mọ́mọ́ ṣàlàyé ṣẹlẹ́yà. Ẹ̀yin nìkan lè ń ṣẹlẹ́yà lórí gbogbo social media. May the Lord have mercy upon you. Let it rewrite the story of your life. Let the mercy of God rewrite the story of your life. Shall be well with you guys. Ó dàárọ̀. Bye guys. If you love movie yẹn.
Kẹlẹ́dùmarè kó ṣe kí ni mo pè é, kó ṣàánú wa ní ìlú Ajíríyà tá à ń pè ní Nàìjíríà. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mummy mi, tẹ́ bá wo store aṣọ wa, ẹ rí pé àwọn aṣọ tuntun tuntun lẹ tún rí bẹ̀ báyìí. Ẹ rí pé àwọn nínú wọn, ẹ má bínú o, mo fẹ́ set kíní kí ló ti ń pè é ní. Ẹ rí pé àwọn aṣọ tuntun tuntun, mo ti kó àwọn aṣọ summer, mo ti kó wọn síta. Ẹ wo kaftan size 14, very beautiful kaftan. Ẹ kọ́lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni, kọ́lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Mo ti kó àwọn another fine fine àdìrẹ, mo ti kó wọn síta. Ẹ wo style ẹ̀yìn ẹ̀ lélẹ́yìí o. This one is ẹ̀yìn pẹ̀lú butterfly tó wà lẹ́yìn ẹ̀, wájú ẹ̀ nìyí. Mo wá ní ní colour colour, mo dẹ̀ ní ní size by size, mo ní ní size by size. Very fine style. Èyí ń gbókèrè mọ́ dúdú ọbẹ̀. Ẹ bu àdìrẹ sára kẹfì rock summer, ẹ bu àdìrẹ sára kẹfì rock weekend, ẹ bu àdìrẹ sára kẹfì ṣe iléyá. Iléyá promo ń lọ lọ́wọ́ ní Lady K African Store. Iléyá promo, mo ń ṣe iléyá promo lọ́wọ́, mo ń ṣe sales iléyá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá níbi promo iléyá, iléyá promo, mo ní àwọn aṣọ size by size, mo láwọn big big size. Ẹ jẹ́ bá mi share ètò yìí. Mo ní àwọn aṣọ big big size, mo láwọn small size. Gbogbo ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin mummy mi tí ó jẹ́ pé ẹ̀yin ò fi bẹ́ẹ̀ ní body, ẹ̀dẹ̀ tún fi bẹ́ẹ̀ ga, ẹ̀dẹ̀ ní ìdáṣọ tó máa dúró lára yín, tẹ́ẹ̀dì ṣẹ̀ṣẹ̀ máa wá tailor tó máa bá yín mú lẹ́gbẹ̀gbẹ̀, mo ní wọn wà available, ó pọ̀, ó yapa. Àwọn fine fine àdìrẹ, àdìrẹ ńlá lélẹ̀, iṣẹ́ ti rí àdìrẹ ni òun ní, very beautiful style. Mo ti kó àwọn aṣọ ṣẹ́ ti rí, mo ti kó wọn síta. Ẹ wo aṣọ òkè lélẹ̀, mo ní wọn lóríṣiríṣi. Àwọn eléyìí ò sí lórí igbá tẹ́lẹ̀. Mo sọ fún yín pàṣọ kúnnú store wa, tá a bá ṣe ń táwọn láàrin place mi padà síta. Ẹ wo eléyìí náà, ẹ wo, ẹ wo eléyìí báyìí. Mo ti show ẹ lórí live program tí mo ṣe. Ẹ wo, ó fine gan, mú yes. Ṣe ti rí top lélẹ̀? Ó ní zip níwájú, ó ní zip Ní iwájú, size 12 gẹ́gẹ́ lélẹ̀ tí kò sí àní-àní. Ó dẹ̀ ní ṣòkòtò, mo ní gàwọn ẹ̀ náà. Ẹ máa ra wọ́ zip ẹ̀, ẹ máa ra zip it up. Ẹ̀yin tẹ́ bá sanra náà, mo ní size yín. Òun ní ṣẹ́ ti rí ẹ, ṣẹ́ ti bó ṣe fine. Ṣòkòtò ẹ̀ nìyí, ṣòkòtò ẹ̀ ní very fine style tó fine dáadáa, tó mú yes. Ẹ check it out, ẹ check it out. Ó wà ń bẹ̀ dáadáa, ó gbá ski. So àwọn aṣọ wà, àwọn àdìrẹ lóríṣiríṣi. Mo ẹ̀ṣẹ̀ tún kó àwọn another new new design, mo ẹ̀ṣẹ̀ kó wọn síta ni. Àwọn three quarter tẹ̀lé lè lò fún summer tí kìí ṣe dábòlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ àwọn ṣòkòtò lásán tẹkọ̀lẹ́ ọ̀rá fi àwọn top armless lò, òun ni, they are all available. Òun nìyí, look at it. Mo ní tó ní top, mo ní tí kò ní top. Eléyìí sìn kò ní top. Ẹ kàn ra wá armless, ẹ rọra wọ̀ ọ́ sí nǹkan yín, ẹ fi gba atẹ́gùn. Lágbára Ọlọ́run, atẹ́gùn ní gbòdì lára wa, á bá wa lára mu. So mo ní wọn lóríṣiríṣi. Yàtọ̀ sáwọn eléyìí náà kẹ̀dẹ̀ ní àwọn another one tún wà. Ẹ má bínú, mi ìfẹ́ kí program yẹn kó gùn. Eléyìí sìn ó ní top, eléyìí ní top, another one ó ní top ní ti lélẹ̀, ó ní top lélẹ̀ náà, ó ní top làwọn eléyìí náà. So gbogbo ẹ̀ wà available. Another one tún lélẹ̀, àwọn aṣọ summer lélẹ̀ tẹ́ bá rà fúnra yẹn, rà fáwọn ọmọ yín obìnrin. Òun ni. Ẹ̀yin daddy náà, mo láwọn African wears tẹ́lẹ̀ fi rock summer, gbogbo ẹ̀ ló wà available. Mo dẹ̀ láwọn fine fine body cream tó dáa, àwọn cream tó máa jẹ́ kẹ́ glow, kí skin yín kó jáde síta. No filter o, no filter. Gbogbo ẹ̀ wà ń bí by cream wà, ọṣẹ wà, everything is available. Ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ wà àwọn eléyìí náà sìn, mo ẹ̀ṣẹ̀ mú méjèèjì náà sí, mo ẹ̀ṣẹ̀ mú wọn síta ni. Ìtẹ̀mọ́ pókù nínú store tẹ́lẹ̀, mo ẹ̀ṣẹ̀ tún lè kàn ní. Òun ni size 12, size 14, they are very fine. Ẹ wo colour yẹn, colour yẹn fine. Mo lá another colour fún mi design, yeah, mo lá another colour, another colour ni. Ṣé ti rí? Ẹ ti rọ́wọ́ ẹ̀. Èyí tẹ bá ti like, ẹ kàn ra mú phone, ẹ snap ẹ or kẹ screenshot, kẹ send ẹ sí mi ní WhatsApp. Ó kún bí lóríṣiríṣi. Mi ìfẹ́ kí program yẹn kó gùn jù bí mo ṣe ń ṣe fast fast. Òun ni, ó fine dáadáa. Ẹ má jẹ́ kó dìgbà tẹ́ bá rí lára Lady K kẹ́ tó order. Ẹ order aṣọ yín, mi ní fún yín lẹ́ṣà. Ẹ̀yin tẹ́ bá mọ ìtẹ́fẹ́ mọ, ẹ pè mí, ibi fara mi á select fún yín tẹ́ máa like ẹ̀. Iléyà promo ń lọ lọ́wọ́. Iléyà promo, iléyà promo, iléyà promo, iléyà promo. Bí o ṣe kò gbà, iléyà promo, bí o ṣe kò gbà, aláròwò ní rà ń bẹ. Iléyà promo, iléyà promo, iléyà promo. Ẹ wo simple style yìí, ẹ wo bó ṣe fine, ẹ dẹ̀ wo àdìrẹ yẹn bó ṣe yọ. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ jẹ́ fans àdìrẹ, ẹ wá patronize mi. Ẹ̀yin tẹ́ bá nídìí dark knuckle cream náà, ó wà. Òun ni, mo ní dark knuckle cream náà. Knuckle yín tó dúdú yẹn, kì í ṣẹ̀kan náà ló máa ṣí, díẹ̀díẹ̀ ló máa máa ṣí. Ṣe bẹ́ẹ̀ rí knuckle tèmi náà, díẹ̀díẹ̀ ló máa máa ṣí, díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ á máa ṣí. But díẹ̀díẹ̀ náà kò wá ṣe pé kó pẹ́ kó tó ṣí o, but díẹ̀díẹ̀ ló máa máa ṣe kíni, ló máa máa ṣí díẹ̀díẹ̀ ni. Á dẹ̀ ṣí tán. Èyí tó bá ṣí fìrì lẹ́ẹ̀kan náà, kẹ́ mọ̀ wípé yẹn ti jẹ body yín. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Àwọn fine style, iléyà promo, iléyà sales, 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 iléyà sales. Mi ò ṣe kò gbà. Iléyà sales. Aṣọ tẹ́ ń wò lọ́wọ́ mi, full line tún lélẹ̀. Iléyà sales ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, àwọn African food wa, ó wà níkàlẹ̀ ní pẹ̀sẹ̀. Àwọn African food lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin original, èmi ò ń ta oyin fake o, mi ò kí ń bá wọn ta oyin fake. Ẹ̀yin tẹ́ bá dá oyin mọ̀, òun ni, ẹ wá gbọ́ṣẹ́ wò. Big size lélẹ̀, oyin big size lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá dá oyin mọ̀, ẹ wá gbọ́ṣẹ́ wò. Òun ni, oyin original ó wà. Bákan náà, ginger, ginger ti wà. Ginger ni, ginger herbs, òun náà ti wà. Ginger lélẹ́yìí, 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 òun ni ginger ní 500 mils, ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́.
Lórúkọ Jésù, orí wa ò ní kọ àdúrà, ìṣẹ̀dá wa ò ní kọ àdúrà, àdúrà ò ní ṣe títí wa tì. A ní gbókèrè banújẹ́, a ní rí wàhálà ní ọjọ́ ogbó wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà lóríṣiríṣi, ṣe rí ilé ayé yìí, ẹ dira, ẹ dira, ẹ léèyàn wọn lé yín, ẹ bínú èèyàn wọn bínú yín, ẹ̀yin ò sì ní mọ anything. Ṣùgbọ́n tẹ́ bá ti lo àwọn nǹkan protection, gbogbo nǹkan kí nǹkan tí báwọn nǹkan fẹ́ máa ṣe níbi ẹlẹ́rù á máa forí ara ẹ̀ gbé, ibi á máa padà tó níbi lọ. Bó ṣe jẹ́ nìyẹn. So àwọn iṣẹ́ spiritual products, spiritual items lóríṣiríṣi, ọṣẹ wà, lọ́fíńdà wà, oil wà lóríṣiríṣi. Kò sírú iṣẹ́ náà, iṣẹ́ ọmọ nìkan ni ò sí. But lẹ́yìn ẹ̀ wọ́kọ̀, ẹ̀ wọ́wọ́, ẹ̀ wọ́lá, ẹ̀ wá bùkún, ẹ̀ wá fọkànbalẹ̀, ẹ fẹ́ dábì padà sórí oníbi, ẹ̀ ń wáṣẹ́, ẹ̀ ń wá ìtọ́ máa fi yọ́nú sí yín, tẹ́ ẹjọ́ yẹn tó máa dẹ ẹjọ́ yẹn nù, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ẹ dánwò kẹ́ mọ̀ pé rere lolúwa, ẹ sì kájọ àdúrà, ẹ sì jèrè Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Mo wà ní 76 Wentworth Street, Hamilton Downtown South, òun ni mo wà. So ẹni tí tẹ́ bá fẹ́, ẹ má bọ̀ wá. Mi ní wáyé tí ojú òní tì yìí. Ẹ ṣé gan, oore o.